Yẹn tani Ajísafẹ́. Ó ní níbo ló dà níbo ló lọ?
Sórí mo wò pé kò ní dáa kí n máa kọjá ládùúgbò òbí tọ́rẹ́ mi ti ṣiṣẹ́, kí n máa yà kí n kí ẹ, because mo ní nǹkan tó wà very very important sínú life mi lọ́wọ́lọ́wọ́ tí mò ń sáré lé lórí lọ́wọ́ báyìí.
Ẹ ó dàbí ẹ̀nà sọ pé lákẹ́ kọjá wọn ju ta ọba kó má yà lọ, àmọ́ ọba tí wàá jà fún pé sírọ̀lẹ́ àkọ́kọ́.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Táwọn ọ̀gá bá lọ wà dáadáa àwọn ọ̀gá bá wà ní ìsìn ọ̀tọ̀ ní tí wọ́n máa sọ wọ́n máa pẹ́ẹ́nu iṣẹ́ wa.
Ṣo tún fẹ́ máa blame mi pé mo tún yà kí n kí ẹ?
Ìjọ kò mọ̀ kàn sábà
Ṣo tí ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ń sáré lọ yìí sí, ó ní kókó tó ṣẹlẹ̀ nílùú wa, wọ́n máa ń bọ̀ wọ́n nílùú ṣọlẹ́sì. So àwọn èèyàn kan máa ń bọ̀ wọ́n, then èmi náà fúnra mi tó mo fẹ́ bọ̀ wọ́n. Yes, ogun. Ṣé wàá mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé ó ní èèyàn kan náà tó yẹ kó náà bọ̀ wọ́n, ìyẹn kàn deny, ó kàn yarí pé òun ní bọ̀ wọ́n. The next thing is, before 3 days, bọ́kadà ṣe lọ yà tó ṣe padà nù.
ọ̀kadà.
So bí mi ṣe ń lọ yìí sí, ajá tí mo fẹ́ lò tó ajá yẹn, mo ṣe kọ́ ajá yẹn gbọ́dọ̀ fẹ́ pa, but tí bá kò gbàjá yẹn lọ́dọ̀ wọn, so wọ́n máa fi rí pé okay, mo ti accept pé mo fẹ́ bọ̀ burú.
Ẹ
Ṣé you understand?
ó ti
So ajá yẹn sì, ó náà rẹ̀ mi kan, ó ti bá mi arrange. In fact, owó tí mo fẹ́ fún wà lọ́wọ́ mi, because mi ò mind any amount tí mo bá fi lè bọ̀, mo ti rí tẹ́gbọ̀n, mo ti rí bọ̀, mo kàn ní pé kí n kàn rí ẹ, mo má dà pé mo kàn ṣe kan ṣe jẹ́ kó mọ̀.
ẹ Ajísafẹ́ kókó kan lójú ọ̀nà tó bá kẹ́kọ̀ọ́ gbogbo ọ̀rẹ́ tí bá gbọ́ kókó nǹkan tó jẹ́ important tó sọ pé wọ́n náà fẹ́ kó Ṣé ajá tó wá fẹ́ fi bọ̀ òun ló fẹ́ lọ rà já?
Exactly, mo fẹ́ bọ̀. No, ẹ no, ajá yẹn òun kọ́ ni mo fẹ́ lò, but mo kàn fẹ́ ṣe ajá yẹn bí like pé kọ́kàn fi lè pé mo ti accept, pé confirm pé yes, èmi náà fẹ́ bọ̀.
Bí sample.
Yeah, just like pé mo kàn fi ṣe example pé ẹgbẹ́ ajá tí mo fẹ́ lò lélẹ̀.
Ó lè máa fún ọ lówó.
Why not? Ọlọ́wọ́ tí mo fẹ́.
Ajísafẹ́, èmi gbogbo orúkọ báyìí èmi ò fẹ́. Èmi mi ò ká orúkọ báyìí rárá. Níjọ́ tí yàrá fẹ́ lọ jẹ wá, nígbà tá a bá fẹ́ mú gbogbo lówó tá a bá lówó san, ibẹ̀ ló máa mú yàrá. Nígbà tí irú nǹkan báyìí wà lẹ̀, kí ló dé tó sọ fún mi pé òkèlè irú nǹkan báyìí wà lẹ̀, òkò kan gbé ajá lọ nígbà tó jẹ́ kó máa yọ owó? Ṣé àwọn ajá yẹn pé báyìí ṣé kò ṣe gbé lọ ni?
Ṣé wọ́n ti ń ṣe distributor ajá ni?
Ẹ máa wo dídì rẹ̀ kò ṣe dọ́ọ̀kì àwọn ajá tó yìí, àwọn ajá tó wà sáré tó àwọn ajá kì í.
Ṣé kò ṣe ajá àwọn ọ̀gá ẹ̀ ló wà búra?
Mo sọ wa ti bí wàá dá padà.
Àwọn òun ọ̀pá náà.
Kó o kàn gbé lọ.
Kíkan gbé lọ kọ́kàn rí ni.
Kó o dá padà.
Ẹ ó ti tán.
Kó o dẹ̀ máa sanwó. Wọ́n gbàgbà.
Àárọ̀ ọ̀la ló máa fi bá. Ṣé fẹ́ gbé títí wà lórí? Ẹ máa fún ẹ lówó náà yóò ṣe.
Nígbà tó o yà tẹ̀lé, ṣé wàá gbélé lọ́fẹ̀ẹ́? Torí ó tẹ̀lé mọ́ ọ̀kan náà wà ní mo ti ní.
Ọdún ìdí ìkọta àdójọ́ rẹ̀.
Pé gbàgbé tájọjọ́ rẹ̀ fún ọ̀bọ̀.
Tí wọ́n fẹ́ ta fún mi ní máa dá padà náà.
Ló bá lọ bá àwọn màdàmú pé ọkọ̀ ti pàjá wọn.
Kókó ń tá a ti wá bọ̀ fún èyí wípé ikú àwọn ọ̀dọ́ tí ń kú ní nílùú yìí ti pọ̀ jù, tí wọ́n ń kú ní rèwerèwe, eku ò sì ké bí eku, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Ìdí tá a ṣe wà bí lónìí. Ẹ wo ògùn lákàyè oṣù mọ́lẹ̀ kò lásán lẹ́sìn mọ̀ kí wọ́n bóra láti wò ní lọ tá a ti bọ́ tá a fi fún ọ lójú kí ló lójú o. Ó ráyè. Ó lé bí eku. Ní àbọ̀ sọ́wọ́ àlàbòsùn. Ọmọ ènìyàn ó fọhùn bọ́mọ ènìyàn. Àtọmọdé àtàgbà kí wọ́n rí tajẹ́ ṣe. Kí wọ́n ṣègbè lẹ́yìn gbogbo ìlú yìí. Ẹni bá wá sọ pé kí ló má rojú, kí ló má ráyè, kó má da fọmọ kékeré, kó má da fálàgbàlagbà. Ìwọ ògún kó fẹ̀jẹ̀ rẹ wẹ̀. Bẹ́ẹ̀ ni kó rí. Yóò rí bẹ́ẹ̀. Yóò sì ṣe bẹ́ẹ̀. Yóò rí lálábàáwú ti fún àyè tètè gbọ̀lọ̀. Ìtọ́ ò ní balẹ̀ kó tó padà sẹ́nu. Ìta wí lónìí kí wọ́n ògún tẹ́wọ́ gbà ká lọ́wọ́.
Ẹ̀yin ẹni bá núre wúndú ogun kó wí.
Èmi Kúdí ọmọ Àyọ̀ká, ẹ bá mi sọ fóògùn láti bí ọdún 5 tí mo ti wà nílé ọkọ, èyí oyún kò sí. Ìwòye ọdún tó ń bọ̀ dẹ̀rẹ̀, mo fẹ́ gbé ọmọ wá síbí báyìí o. Ògùn ṣó ń gbọ́ mi kọ́ tí mo fẹ́ nìyẹn.
Ẹ̀yin Ògún lákàáyé òṣùmọ̀lẹ̀ Kúdí ọmọ Àyọ̀ká ó ní ó ti pẹ́ tóun ti ń wọ́mọ. Ìwọ Ògún, mo fẹ́ kó o ṣe ọmọ fún un. Kò jẹ́ kó finú ṣoyún. Kó fẹ̀yìn gbọmọ pọ̀. Níwòye ọdún tó ń bọ̀ káyọ̀ bá a jó kí wọ́n bá a yọ̀. Ẹ bẹ́ẹ̀ ló rí.
Èmi Rọ́mọkẹ́ ọmọ Ògún lájà, iṣẹ́ ògùn ni mò ń ṣe, kí n má rí jẹ́ ògùn kóògùn má fẹ̀jẹ̀ mi wẹ̀.
Ẹ̀yin Rọ́mọkẹ́ ọmọ Ògún làjà ó ní iṣẹ́ Ògún lòun ń ṣe. Ìwọ Ògún ó ní kó má fẹ̀jẹ̀ òun wẹ̀. Ìwọ Ògún lápá má fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ o. Má fẹ̀jẹ̀ rẹ̀ bo títì. Ìwọ Ògún kó ṣe lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn fún gbogbo tó bá dáwọ́ lé nídìí iṣẹ́ rẹ̀ jẹ́ kó máa yọrí sí rẹ̀. Ìwọ ẹ lọ mú ajá wa. Ẹgbẹ́ Ògún tó lórí ìsàkábọ̀, Ògún tó lórí ìsàkábọ̀, Olúwa mi tó lórí ìsàkábọ̀, Ògún tó lórí ìsàkábọ̀, Olúwa mi tó lórí ìsàkábọ̀,
Ògún tó lórí ìsàkábọ̀,
Olúwa mi tó lórí ìsàkábọ̀,
Ògún tó lórí ìsàkábọ̀.
Ẹgbẹ́ Ògún jẹ́ ní, Ògún jẹ́ ní, Ògún jẹ́ ní, ayan owó ní iyùn mi o.
Ògún jẹ́ ní.
Ògún jẹ́ ní, ayan owó ní iyùn mi o.
Ògún jẹ́ ní.
Ògún jẹ́ ní, ayan owó ní iyùn mi o.
Ògún jẹ́ ní.
Ẹ mú ẹ mọ jẹun. Ẹ fẹ́ wọlé lónìí lọ́dún. Ẹ wọ ẹ fún wọn. Kẹ́nìkan fà lọ́wọ́ òkè, kẹ́nìkan fà lẹ́sẹ̀ méjèèjì. Bàbá mi tẹ̀lé tẹ̀lé tẹ̀lé. Lákàyè oúnjẹ rẹ rèé o, kó ṣègbè lẹ́yìn wa kí ló rójú kẹ́rẹ́ kí ló túbà.
Ògún ti gbà yín náà.
Lákàyè kó ṣègbè lẹ́yìn wa kí ló rójú kẹ́rẹ́ kí ló túbà.
Àṣẹ.
Ọlọ́run ṣíjú àánú rẹ̀ wò mí, kó má má jẹ́ ń bá wọn rà rírà. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ́wọ́.
Hello. Láyéláyé ẹ má bàa mi sọ̀rọ̀ ẹ̀ mọ́, máa gbowó mi lọ́wọ́ ẹsẹ̀. Yes, na máa gbowó mi lọ́wọ́ ẹ̀ sórí ń ta ẹni. Ayé rubbish wo nìyẹn? Ok, mo ti gbọ́. Ọlọ́run ò lẹ́mìí ẹ̀, máa gbowó mi lọ́wọ́ ẹ̀. Máa ní máa gbowó mi lọ́wọ́ ẹ̀. Kò sí tó máa ṣẹlẹ̀. Ó máa fẹ̀mí ẹ̀ dín ní àbò lórí burúkú yẹn láyà ẹ̀. Mo ń ṣiṣẹ́ torí tiẹ̀ ni. Ok, dájọ́ fi mi.
Túndé, Túndé,
Susan, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún mi?
Mi ò mọ̀ pé mo ṣe ẹ́.
Ó ṣe mí, ó ṣẹ́ra ẹni. Ó ṣẹ́ra ẹni. Láti nǹkan tí mo ṣe fún ẹ, àánú mi expect ẹ̀ sí ẹ. So, èmi àti òjò fẹ́ra mọ́ sọ̀rọ̀. Lórí ẹ̀fọ́ òwe. Ẹ lè rí mọ́. Ẹ lè rí mọ́. Ṣe tọ́jú ẹ̀ tó wọ́n fi gbẹ̀ lọ́wọ́ ẹ lè rí. Bí a ti fẹ́ rí.
Túndé. Túndé.
Òótọ́ ni mo sọ fún mi.
Ayé ẹ̀dẹ̀ bàbá.
Kí ló ṣẹlẹ̀?
You are very You are a kidnapper.
What? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n afẹ́fẹ́ ti fẹ́, àṣírí ẹ̀ ti tú. Officer, this is the man. Arrest him.
This man?
Yes.
This man.
Officer. Ẹ bá yẹ kó lọ.
Come. Hey.
Hey, hey, hey.
So gbádùn ṣá.
Afẹ́fẹ́ ti fẹ́.
Má try nonsense.
Hey, hey, kò kí ń ṣe ṣeré ṣeré.
Àṣírí ẹ ti tú.
O ti gbọ́. Kò kí ń ṣe
Àṣírí ẹ ti tú.
Kí ni mo ṣe náà?
Ẹ mú.
Kì í ṣe ṣeré ṣeré. Kì í ṣe ṣeré ṣeré.
Susan.
Kidnapper ni ẹ.
Susan.
Ẹ arrest him. Arrest him. Bomb bastard. Go. Go. Orí kìí ẹ̀mí.
Ọ̀gá mi ò lè parọ́ fún mi. Mo kàn sọ tèmi ni. Mi ò mọ ibi tó lọ, mi ò gbé anybody pamọ́, mi ò kidnap anybody now.
Túndé.
Sir.
Jẹ́wọ́ fún mi, mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́.
Ṣé mo parọ́ fún yín?
Ó mọ̀ pé gbogbo tí bá ṣe nínú police station yìí, ọ̀gá lókè gan wọn lè ní mi lọ́wọ́ wò. Mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́, Túndé, jẹ́wọ́ fún mi. Kí ló mọ̀ nípa ìrìnàjò kẹrin?
Mi ò mẹ́nìtì nípa ẹ̀. Mi ò mẹ́nìtì nípa ẹ̀. Ẹ bó mo ṣe máa kidnap èèyàn tó yẹ pé ayé lásán ló pa. Gbogbo tí mo sọ yẹn, mo kàn pariwo ìjà wọ́n.
Túndé, jẹ́wọ́ fún mi náà.
Mi ò lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Mi ò lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi náà. Mi ò jẹ́ ní ìwọ́n ti gbé. Ẹ bá ìwọ ẹ bá ìwọ mọ̀ ẹ èmi ni mo sí jù.
Túndé, èmi ni DPO ní ọ́fíìsì yìí. Ọ̀gá lókè, gbogbo nǹkan tí bá ṣe fún ẹ, wọn lè ní mí lọ́wọ́ wò. Mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́, Túndé, jẹ́wọ́ fún mi.
Mo ṣe máa kidnap ẹ odidi èèyàn for what? Mi ò lè parọ́ fún yín.
Túndé, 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 ẹ̀mí lórí mo pè é. Mo ń sọ fún ẹ pé mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n o ẹ̀ parẹ́ o.
Mi ò lè parọ́ mọ́ra mi náà.
O ẹ̀ parẹ́ o.
Mi ò lè parọ́ mọ́ra mi o. Mi ò mẹ́nìtì nípa ẹ̀.
O
I don't know anything.
O mẹ́rìntì nípa ẹ̀.
Ẹ jẹ́ gbogbo tẹ́lẹ̀ sọ yẹn pé mò ń dáwọ́, mò ń ṣe báyìí. Ó gbà ìyàwó mi. Ó ṣe ní ìdíkà kálẹ̀ lásán ni. Tẹ́ bá pè báwọn yẹn. Mi ò, in fact, èmi ni mo sì jù.
Hey, officer! But Túndé ti jẹ́wọ́ fún mi. Túndé sọ fún mi wípé ó wá bá yín níbi tẹ́ wà níjẹ̀rìn.
Ọlọ́pàá kẹ́ ju abẹ̀bẹ̀ sókè nígbà yìí ní pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Wọ́n ní àwọn kọ́kọ́ ń pa kidnapping kẹ́yìn. Láti ìjẹ́rìí rẹ̀ ti ta post. Mo ní mi ò mọ̀ kọ́kọ́ ń pẹ̀. Kò sẹ́ni tó kidnap ẹ̀. Tí bá mọ̀ kọ́kọ́ pẹ̀ máa sọ fún yín, tó bá kidnap ẹ̀ máa là láti jẹ́rìí. Tó máa wò nígbà tó máa lù mí. Mi ò mọ anything pẹ̀.
But wọ́n ní èèyàn àti Kẹ́mi ẹ jọ sọ̀rọ̀ níjẹ̀rin.
Yes.
Wọ́n ti Túndé sọ nìyẹn. Ó yẹ ìpínlẹ̀ pé kó máa bọ̀ níbi tí wà. Ó dẹ̀ ti wá bá mi.
Mi ò lè parọ́. Á bá sọ̀rọ̀, mi ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀.
Ṣé kò
Ọ̀gá, kẹ́ ẹ̀ ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà ní pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mo ní mi ò mọ̀ kọ́kọ́ pa ẹ̀. Ah, kidnap ẹ̀, kò sẹ́ni tó kidnap ẹ̀. Tá bá kidnap ẹ̀ máa sọ fún yín. Mi ò mọ̀ kọ́kọ́ pa kidnap ní ìpínlẹ̀ rẹ̀. Mo ti jẹ́wọ́.
Ṣíjú àánú rẹ̀ wò mí. Kó má má jẹ́ ń bá wọn rà rìn. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ́wọ́. Káyé mi
Ok, ẹ ṣe ń gbọ́n.
Wá ń bí oúnjẹ ajá ẹ̀ ní rí pò fi nu o kó jẹun dáadáa.
Ajá ló ní.
Ẹ ṣùgbọ́n pé kò jẹun láti jẹta, kó fún lóúnjẹ kó jẹ dáadáa, ó ti gbọ́.
All right.
Káyé mi kó ládùn lóyin lọ.
Ah. Ah! Mo gbé oúnjẹ tó tọ́ sí mi, máma jẹ́ kan gbé fàjà. Oúnjẹ lẹ́yìn ní kémi gbé fàjà àbẹ́ mọ̀ wò mọ̀dám ni. Eléyìí á máa jẹ bọ̀kọ́tọ̀, á máa jẹ ẹsẹ̀ ẹran sóyà kẹsẹ̀ ẹran lọ lẹ́nu ajá ilé. Wo bí èmi àti àjọ mú nǹkan lẹ̀ ni o, wọ́n kàn ló jẹ, èmi ò ní fọ́ o. Ojú ẹ̀ ni mo ṣe máa jẹ. Ah, núdùsì àtẹ̀yìn wọ́n sì ló ń jẹ ajá ni. Kò sí wàhálà bá tẹ̀ tún mú létí ọ̀ ni mi ò ní jìnnà sí ọ. Ó lè mọ gbóòórùn ẹ̀, ó lè mọ bó ṣe rí, orí ẹ̀ burú sọ ẹ̀ kó ọ̀jẹun tọ́lẹ̀tì ní màmú ọ̀nà tó mọ̀ lọ jẹ tá a bá yà lẹ̀. Hello. Láì sáyé tiẹ̀ mu wá, ó ní kúre. Núdùsì àtẹ̀yìn wọ́n sì ló ń jẹ ajá. Eléyìí fájá. Wọ́n lọ́jà tó tọ́ sí mi, wọ́n yẹ bájá sọ, èmi ò bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ogun eléyìí hàn. Wọ́n tún máa ta sí i. Ìwọ́de lè ó ní kúre. Sọ́rí, tó bá wọ̀ kọ́ ọmọ, tó bá wọ̀ kọ́ yàsó, kò bá wọ̀ kọ́ ọmọ yàgbẹ́ mi tó wà. Kọ́lá mi ò ní dìde. Oúnjẹ tó tọ́ sí ọmọ oúnjẹ. Ó dẹ̀ dà. Ìwọ́n máa jẹ́ irú eléyìí. Wọ́n fún mi lómi, mo lè mọ mi nínú tap. Ó yẹ kí mọ̀dàm kan sílé oúnjẹ. A kìíní Kò ní dá fún ọ náà. Bóyá ń fi ọkàn ṣépè fún mi, kò ní dá fún ọ náà. Bóyá ń rò ní mò ń gbọ́. Olùsí ó yán o, kí n bá lè mọ̀ pé ebi ń pa ọ́. Ò ní kú rí ebi nípa ẹ̀rùn nà. Hello omis. Hello gbà. Hello. Ah, ojú ẹ lórí ètè rẹ ò ní bá. Mo tẹ́ pè fún wèrè.
Lọ́mọ mi. Ẹlẹ́dàá tọmọ mi mo máa jẹ́ o. Kẹlẹ́dàá sún mi bá rè láyé.
Bí ẹbí, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú bá mi dárò ara mi.
Má máa jẹ́ ń bá wọn láyé tí wá.
Ṣùgbọ́n Tọ́pẹ́ ló wá bá mi tó fi ọ̀rọ̀ kan tó mi létí lórí ọ̀rọ̀ àárín ọmọ mi.
Kìgbé ayé mi kó má ní mi lára.
Ah, olórí ẹbí, nígbà tí Tọ́pẹ́ sọ̀rọ̀ yìí fún mi, ó yà mí lẹ́nu púpọ̀.
Káyé má ṣe mí bí ọtí mi.
Ó yà mí lẹ́nu púpọ̀.
Jàre gbóhùn mi.
Tọ́pẹ́ ń gbọ́.
Màmí, ẹ ṣé, mo dúpẹ́. Olórí ẹbí, mo kí yín bàbá, ẹ pẹ́ fún wa sà. Àǹtí mi, ẹ ṣeun gan ni, màá rí yín pẹ́. Ẹnìkan ló wá fi ọ̀rọ̀ ọ̀hún tó mi létí tí mo dẹ̀ mọ̀ yín pé nìyẹn ò rí wọn tì. Ẹni tí mò ń sọ yìí wà níbẹ̀ nígbà tí ìyàwó ẹ̀gbọ́n mi àtẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ sí ní drag ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ní ìyàwó ẹ̀gbọ́n mi faraya débi wípé sà pé ọkọ òun fẹ́ fẹ́ ìyàwó lé òun. Ó sọ fẹ́gbọ́n mi pé ìwọ fẹ́ fẹ́ ìyàwó lé mi, kì í ṣe ojú ayé òun ló ti máa fẹ́. Kàkà kírú ẹ̀ ṣẹlẹ̀, òun á méṣù ọ̀pọ̀ parẹ́ kúrò lórí ilẹ̀, wọn ò ní rí ẹ mọ́. Àwọn ẹbí ẹ̀ gan tí wọ́n bá rókù ẹ̀, kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Òun á jẹ́wọ́ obìnrin fún un. Wọ́n ní bó ṣe ń fi ìka gún ẹ̀gbọ́n mi lójú rẹ̀, tó ń fi ìka wọn ní mú pé wọ ìwọ tó bá mọ irú ọmọ tó ń jẹ ni ò ní díẹ̀ òun. Ẹni yẹn jẹ́ kó yé mi wípé ó ní ká máa wò bẹ́yẹ̀ gbà gbé inú ayé yìí pẹ̀lú òun pẹ̀lú ìyàwó wèrè tó fẹ́ fẹ́ yẹn. Kí n ṣáà máa fọ̀rọ̀ gùn. Olórí ẹbí sà, ìyàwó ẹ̀gbọ́n mi mọ ibi tó wà. Ó mọ ibi tó wà. Gbogbo ọ̀rọ̀ yìí jẹ́ kí n mọ̀ pé ó mọ ibi tó wà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé sà. Ṣé ẹ rántí pé ní ìgbà tí obìnrin fẹ́ wọlé, tẹ́gbọ́n mi fẹ́ fẹ́ wọlé, mo ṣàlàyé àwọn nǹkan kan. Mi ò dẹ̀rù bóyá ẹnìkan kan kò bí ara sọ̀rọ̀ yẹn. Ẹ sọ nǹkan kan ni mo ṣe ń wò láti gbà. Bàbá ẹ jọ̀ọ́, ẹbí kó tètè gbé ìgbésẹ̀ gidi kó tó ṣe ẹ̀gbọ́n tèmi léṣe.
Tọ́pẹ́, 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 ẹ̀mí ló mo pè ẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù àti sùúrù, ẹ jẹ́ ká bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ìyá kẹrin, olórí ẹbí, ẹ pẹ́ fún wa. Ìyá kẹrin, ẹ jẹ́ àfẹ́gùn òtòlótò ọ̀rọ̀ yìí o.
Eégún òtòlò.
Bẹ́ẹ̀ ni, kọ́rọ̀ yìí kó lè lójútùú. Tí a bá ṣe ní gbọ̀ngbọ̀n, a lè má rojútùú ẹ. Ẹ jẹ́ ká fẹ́gùn òtòlótò. Olórí, ẹ̀yin ni mo lọ́rọ̀ bá sọ.
Gbogbo ọ̀rọ̀ tí gbogbo yín sọ látàárọ̀, gbogbo ẹ̀ ló rọ̀ mí.
Rẹ̀ wò mí. Kó má má jẹ́ ń bá wọn rà rìnrà.
Ẹ já fi sùúrù sí i kí n lọ rò ó.
Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ́wọ́.
Ẹ jẹ́ kí n lọ rò ó dáadáa.
Káyé mi kó ládùn lóyin lọ. Kí n má sin
Ọlọ́run á fún yín ṣe.
Àmín sà.
ikú ọmọ àmì o. Kí n má sin ikú ọkọ àmì o. Kó má sunkún mi àmì o. Ayé mi kó ládùn lóyin lọ.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Máa wọ jẹ́ jẹ́ padà, jẹ́ jẹ́ padà. Ọ̀rẹ́ wa alájà má gbẹ padà lọ́dọ̀.
Òkèlè ọ̀rẹ́ mi.
Ǹlẹ́ o.
Bóò ni?
Ìwà àtàjà ẹ̀ náà. Bóyá ló tàbí ọbíọ̀.
Ògo 4G ló wò ó.
Ní kíni?
Ògo 4G.
Kí ló dé tó jẹ́ pé wọ ọyìn mọ́ wa rẹ̀ nígbà tó bá pe ajá tọ̀dọ̀ ẹni 4G tọ́ o, kí ni ká wá pe tọ̀dọ̀ wa?
1 megabyte nìyẹn. Bẹ́ẹ̀ ni.
O fi terabyte sí.
1 megabyte. Sórí tí 4G bá gbà mú yóò padà nù ni.
Ṣé bí òun ló lógo 4G? Bóyá òun lógo 4G ni o, bóyá tọ̀dọ̀ wa ni o, jẹ́ ká jọ sáwọn méjèèjì sórí ìlà. Káwọn ẹni tí nẹ́tíwọ̀kì ẹ̀ ó kọ́kọ́ lọ.
Gbé wá, gbé wá, gbé wá.
Sórí tí nítorí bá fi lè mú tí dátà rẹ̀ ò sáré tán lórí eré, ó mọ̀ bóyá ògbó ẹ̀ wọ̀ 4G. Mọ̀ ń bọ̀.
Ògo 4G.
Má wọrí.
Mo lè tálé lórí. Ìwọ jẹ́ rí ọ. O ti ń sá ni máa gbé bọ́. Ṣé o ń sá ni mò ń dúró dè ọ́?
Ọ̀ya push. 4G gangan lóde. Yóò come on starting.
Ọ̀yá 4G mú.
Fight fight. Ọ̀ya ẹ̀ ọ̀la inú mẹ́lẹ́ tó fẹ́ jà ẹ kẹ́rí sọ́nà yẹn dà fọ̀rí mọ́ yẹn dà.
Ọ̀yá orí kan wọ́n ti ọ̀rọ̀ sálọ yẹn o. Ògo 1G tiẹ̀ ló sálọ yẹn o. Ògo 4G jẹ́.
Mo gbé
Ògo fọ́jì àbọ̀dé wà ògèlè ọ̀rẹ́ mi, ògo fọ́jì
Ẹ ọ̀rẹ́ wa.
Ológo wọ́njì ògo fọ́jì ọ̀ṣẹ́ o.
Ará àdúgbò, tuntun tó ti dé o, tuntun ti dìde o.
Kọlọ́run ṣíjú àánú rẹ̀ wò mí, kó má má jẹ́ ń bá wọn ràrìn rà. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ́wọ́.
Àǹtí mi, ká má tiẹ̀ pọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ bó ní fẹ́ ń gbúrò àbúrò mi.
Ah, àbúrò. Ìmọ̀ àrọ́ ọmọ mi látijọ́ yìí. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Odidi ọmọ láì ṣabẹ́rẹ́. Ah,
Ìyàwó rẹ̀ wá ń kọ́, kí ló ti sọ?
bí mo ṣe ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ẹ àárí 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 ló ń sọ fún mi látijọ́ yìí.
Ẹ rí kí ni àǹtí mi láì sàbẹ̀rẹ̀ láì ṣèkúté inú ilé, ẹ jókòó tẹ̀tẹ̀rẹ̀.
Ó yà mí lẹ́nu o.
Èmi ò rí bí tábíyamọ tí máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ lórí ọmọ sí.
Ah, àbúrò mi.
Ẹ máa jókòó, ẹ wá nà sẹ́lẹ̀.
Ah, mi máa jókòó.
Alẹ́ jókòó.
Mi jókòó sẹ́.
Alẹ́ jókòó sẹ́.
Ṣé o rí lórí ọ̀rọ̀ yìí? Mo ti lọ rìpọ́ọ̀tù fún àwọn ọlọ́pàá síbẹ̀. Mi mà tí gbọ́ nǹkan kan.
Ṣe mí bí ó ti wù mí.
Ẹ tí gbọ̀n.
Jàre gbóhùn mi, Ẹlẹ́dùwà ó.
Tó wá ṣẹlẹ̀ ní pé sẹ́ni tó dáa ní tí ò dáa náà, àdúrà náà ni.
Gbóhùn mi, Ẹlẹ́dùwà.
Èmi ò bá ní pé ká lọ sọ́dọ̀ àwọn aláàdúrà àbí bíi ṣọ́ọ̀ṣì àdúgbò ni.
Àbúrò mi, ọ̀dọ̀ aládùúrà tó bá mọ̀, mú mi lọ. Jọ torí Ọlọ́run gbà mí, odidi ọmọ la pé gbà mí.
Èmi gbà yín, èmi kí ń gbà yín, èmi kọ́ ní gbà yín, ẹ̀yin lẹ́gbàrá yín, bí ẹ bá wá sí tán ẹ wá bá mi.
Ó dà. Ẹ mú.
Àǹtí mi ò sì dáa.
Kó sí kúrò níbẹ̀ olórí burúkú.
Ẹ̀yin ẹ jókòó yín, ẹ kí la jọ wá sí.
Èmi ò mọ bú bú bú. Gbígbẹ́ mi mò ń sè, mí dẹ̀ kọ́ mò ń sè.
Ẹ wá dá kẹ̀kẹ́ talájá lẹ̀ tí ń tajà àbọ̀ àbá tiẹ̀.
Tó bá ti yé tó ti yọ rẹ, mo ti rí, ó ti ṣe tán.
Kí ló mi tẹ́ ń gbọ̀n tí ìbá wá wá bí lónìí nǹkan?
Ẹ ó dà, ó ti wá náà nìyẹn. Ó ti wá nìyẹn, mú mi lọ́jọ́.
Ṣùgbọ́n lónìí ìrìn àjò bàbá wọn tó lè rí.
Ah, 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 àbúrò mi má ṣe bẹ́ẹ̀. Wọ́n ijú abáríbi ní wọlé. Lẹ́yìn lẹ́yìn mú mi lọ jọ torí Ọlọ́run.
Ẹ wá gbà mí tí mo bá wá wá sọ́dọ̀ yín ẹ tó sọ
Ẹ ó dẹ̀ ti wá náà nìyẹn, mú mi lọ torí Ọlọ́run já lọ nísìn nísìn.
sásọrun yín dà gbòò ni.
Ah, kí ló ṣé mo fẹ́ máa yọ? Máa bọ̀ bíbá yín ni. Bíbá yín ni. Ó tẹ̀ wá sí gbogbo ilẹ̀kùn yìí àmọ̀ bóyá wọn sí.
Ọ̀rẹ́ jẹ́ kí ní ọ̀pẹ́ mi lè.
Ẹ nà ó bíbá ló wà tọ̀rẹ́ ń gbé. Ọkú Bọ́lájí.
Ẹ pé wọ́n jáde.
Àwọn ni mò ń gbà. Má kó bá jà wá pariwo lè jáde. Ẹ máa pè wọ́n ní nà. Ọkú Bọ́lájí. Ọkú Bọ́lájí. Ẹ kúrò lẹ́.
Susan.
Yes, sir.
Ẹ kúrò lẹ́.
Ẹ kúrò lẹ́. Ẹ wò, wàhálà wà, problem wà gan-an ni, problem wà.
Nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Òun náà ni mo fẹ́ ṣàlàyé yìí, ọlọ́pàá jẹ́ kárí kò ṣẹlẹ̀. Àtúndé kò lọ́rọ̀ ọlọ́pàá kọ́, ṣé mo kọ́ lọ́wọ́ ní kí n lọ wá ni? Ó jẹ́ pariwo mọ́ mi ní sùúrù náà.
What exactly is happening?
Thank you.
No problem báwo?
Ẹ number one, ẹ jọ̀ọ́, ẹ when last lẹ rí ọ̀rẹ́ yín Kẹ́rin?
Well, mo ti ń try láti pè náà tí ò dẹ̀ gbé call mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ìgbésẹ̀ ti rí náà.
Gbé call mi.
Kò gbé tèmi náà! Láti bí 4 days ago, kò gbé tèmi.
Wait, wait, are you telling me pé wedding ò hold lẹ́nu?
Ah, wedding ooo, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ní ìlú yẹ ká ṣe wedding, ṣé ká ní wedding ò lè máa rí mi báyìí?
Níbi tọ́rọ̀ dé, ẹ lè sọ pé ẹ mọ ibi tí ọ̀rẹ́ yín gbé o.
Ẹ jẹ́ kí mi sọ fún yín. Nígbà tẹ́mi ti pè bí 4, 5 days ago tí ò gbé call mi, mo wò pé well done, ẹ ti gbá mi sẹ́yìn, mo wá fi yín lẹ̀kẹ́ lọ máa ṣe wedding.
No, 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 kò rí bẹ́ẹ̀ sà, kò rí bẹ́ẹ̀ wá àti ṣe wedding. Èmi kò tí ì fi ojú mi kàn láti 4 days ago. But today is supposed to be our wedding day. Ó yẹ ká máa ṣe honeymoon ní ọ̀rẹ́ báyìí ni. But it's nowhere to be found. I'm not eating for the past 4 days.
Wait, wait, wait.
I'm so weak right now. Ẹ jẹ́ bá mi wọ́kọ̀ mi, ẹ jọ̀ọ́. Ọkọ, ẹ jọ̀ọ́, bá mi wọ́kọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Susan, Susan, calm down, calm down, calm down. Jẹ́ kí èmi tiẹ̀ wá já ẹ̀ tán. The truth is, ibi kò kì í ṣe ilé Kẹ́rin, èmi ni mo ní ọ̀dọ̀ mi bí. Ó kàn máa ń mú ẹ wá síbí ni. Ó mọ táwọn guys máa ṣe kàn wá. This is my own place. So, tó bá rò pé bóyá o lè rí, I've not seen him in about 4, 5 days too.
Ibi ò ń ṣe lè kẹ́ni. Ọkùnrin.
Bọ̀ ọ̀rẹ́, ó sọ pé ọjọ́ ń gbé papọ̀ ní ìlànà.
Àwọn ló ń sọ ó sì wípé àwọn ni landlord. Ẹ bọ̀ tó mọ̀ àsìkò ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan tiẹ̀ mọ́ tó ọ̀rẹ́ àti ọ̀rẹ́ kò tó bá wọn lè pèrè àwọn ṣe pọ̀. Ó sọ fún mi pé ilé òun lélẹ̀, but no problem, ṣe bí ó ń gbé mi wá síbẹ̀, ẹ̀yin náà ẹ̀ ṣáà sọ kankan, kò sí problem, but ẹ̀kọ́ mímì pè tó bá wà nílé ẹjọ́ ẹ̀wọ̀n kú ẹjọ́ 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 tó bá wà nílé bá mi pè jáde.
I mean, see, Susan, try.
Ẹ ok, ẹ mọ̀ tó bá yẹ kó wọ́n fẹ́ mi mọ́, no problem, but let it Tell me to my face. Títí màmá lọ, I will go.
Bó ṣe ń sọ fún mi sìn náà lèmi náà ṣe ń gbọ́ pé kò gbé call. I said I've been calling him for days, kò gbé call mi.
Ó ti dáràn.
Ọmọ Bọ́lájí, ẹ máa mọ́lé wọn, ibẹ̀ mọ́lé wọn.
Ẹ máa mo mọ ibi tí mo lè wá sí. At least ọ̀rẹ́ mi. Ah, okay, you know what I will do? You know what I will do? Mo mọ ibi tí mo lè mú yín dé, mo mọ ilé ẹ̀, máa mú yín lọ́dọ̀. Káṣí kọ́nà má lọ jẹ́ nǹkan burúkú ti ṣẹlẹ̀ sọ̀rọ̀ èèyàn náà. Táyé tèmi ń bínú pé kó pè mí tẹ́yìn náà rí.
Jẹ́ lọ, jẹ́ lọ.
No, wait, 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 ẹ jẹ́ kí n mú fìlà kí n.
Ìjọ wa lọ báyìí kò kí n bá yìí.
Ọmọ Bọ́lájí, ọ̀rọ̀ yẹn ló máa ń sọ dídí ẹ̀yẹ ló máa wà.
Ẹ fún mi just a minute.
Okay, ẹ ṣe. Ọ̀rẹ́, mo fẹ́ yà. Ẹ̀gbọ́n yìí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ wá ń sọ níbi tí yẹ àṣà àwọn méjèèjì wọ́n ń parọ́ fún mi pé bíbá iná lọ ẹ̀. Ibi mo kọ́kọ́ bíbá iná pé lẹ́yìn tí mo wà wá rèé wọ́n ti gbá ẹ̀ wọ́n ti gbá mi bọ̀ ló pọ̀ bẹ̀. Akú! Ibi báyìí ni ibi báyìí. Hey! Mo ti calm down.
Beatrice, èmi ni Bọ́lájí. Bọ́lájí ni. Báwo ni?
But for now, I need to see my I need to see me. Well, á padà wá Ọ̀pọ̀lájí. Kí ló wá ṣe bí báyìí náà? Ẹ ànọ́dọ̀ ọkọ mi tẹ́lẹ̀ fẹ́ mú mi lọ. Ọdọ̀ kẹ́ni tẹ́ fẹ́ mú mi lọ. Kí ló dé tó fẹ́ bíbá ilẹ̀ tún láti wá wá báyìí? Ẹ wọ ẹ ọ̀rẹ́ àárín ẹgbẹ́ ní
Bí
Jẹ̀bi àlọ́ rẹ̀ tèmi lè léyìí sẹ́ wọ́n lè wá tí bíbá lọ́kọ mi máa wà.
That's what I'm saying. So, yeah, please, mo mọ̀ pé tí mo máa rí gẹ́gẹ́ bí
Kú ẹ stop ẹ náà! Ọkọ ẹ stop ẹ náà! Ẹ kì í ṣe ọmọ kékeré àgbàlagbà ní ìnáwó ìjọba máa kọ̀ bí bébì. Ẹ ọmọ kan àwọn ẹ̀jẹ̀ lélẹ́yìn náà. Ẹgbẹ́ ìkájọ́ ọmọ àkàrà ọmọ ẹ lójú ẹ.
Ẹ jẹ́ ọkọ Bọ́lájí, ẹni sùn tó fẹ́ sọ fún mi nísìnyí pé ọkùnrin kẹrin kan wá ìyàwó wọn nílé.
Ìyàwó lẹ́ni!
Ìyàwó ọkùnrin kẹrin nílé.
Kò sí màmá rẹ̀ tèmi lélẹ́ àbúrò rẹ̀ àlọ́ náà sọ ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ mi, calm down. Èmi ìyàwó kẹrin. Bẹ́ẹ̀ni, but I will explain. I can explain. Wọ́n kí ló ṣe?
Yeah! Ọ̀pọ̀
Ọ̀pọ̀ ló ń ṣẹlẹ̀ Bá mi rọra lọ pé ọ̀rẹ́ mi wá.
tó ṣẹlẹ̀ pé kí ni?
Ó ti wà disturb kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi lọ pé wá.
Wọ́n fi ti bá wo. Ó yẹ kó máa sọ ní mù báyìí ní ọdún àtọ́jú àti ìdí ayé lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀.
Exactly, madam. Ó yẹ kó máa ṣe ọ́ ní.
Of course.
Ẹ wò àtijọ́ ni láti wọ́n ọkùnrin kẹrin tí a rí wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wọlé kẹ́ bá wa.
I mean.
Ah, ọkọ mi kẹ̀. Ọkọ ẹ ló lọ ọkọ rẹ wá bẹ́ẹ̀. Beatrice, no, tọ́wọ́ ẹ bá yé mi. Ilé ìtumọ̀ sí wípé bó ṣe wà yìí. Ìwọ fúnra rẹ̀ òkú mi. Òkú èmi àti òun wá mọ̀ ọmọ mú mi lọ́rẹ̀ẹ́ kí wọ́n àti ẹkú ẹgẹ́ lè bá tèmi jẹ́ kò dáa fún. Ìwọ you betray me.
Wait, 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 wait.
You are not a friend. You
Ẹ jẹ́ ká wá bá ṣe máa rí ọ̀rẹ́ mi náà. That's the situation right now.
Ṣé o máa ní wá ọkọ mi? Gbogbo stóòrù ẹ̀ ẹ̀ sọ yẹn bí tiẹ̀ wá ní tẹ́sí wọ̀. Bí tiẹ̀ wá ní tẹ́sí wọ̀, ọmọ wọn wà là. Ọmọ wọn wà là.
Inú ilé lọ́rẹ̀ ló tọ́.
Ọmọ wà là.
Ṣé ẹ rí? Olóògùn mọ̀bí tó tún gbà wọ́n báyìí. Báwo ló fẹ́ bá yẹ ọmọbìnrin tí ó ní owó? Ọlọ́run mọ̀bí tó ti wọ̀ wọ́n. Mi lè dá ẹ o.
Ó tiẹ̀ dá ṣe wọ́n mọ̀nà lé wa jọ níbo lọ tó lọ tó ń gbé mi sáré káàkiri. Ọwọ́ nìsín ọwọ́ mú ọ̀gbọ̀n ọ̀bọ̀ ni nígbà tí ebi pa ọ́ àbí ebi ò tí pa ọ́ torí eré tó fi bí sálẹ̀ ni ìyà tí màá fi di ọ́, ìyà tí màá fi di ọ́ ṣe kọ́kọ́ máa bọ̀ nílé. Ọ̀yà inú ilé tó fi ọ̀yà máa bọ̀ nílé. Irú rádaràda wo nìyẹn náà? Sọ́ọ́ni bó ṣe wà yìí, wàá jẹ, wàá jẹ gbogbo wàhálà tó mú mi tí mo fi ń sá eré káàkiri, ìyá ẹ̀ wàá jẹ lẹ́nu. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó yá, wàá mọ̀ ní sónú àgbo rẹ̀.
Ókèlè.
Má.
Ìwọ àti tani?
Ah, ọ̀rọ̀ rẹ̀ mo ṣe rí tó wọ́dé rè o. Òun ni.
Ìgbà wo ló wọlé dé?
Bó ṣe wọlé dé ìsìn, mo rò pé bí pàǹtà ló fi sá wálé.
Bámu.
Ìwọ padà sẹ́nu iṣẹ́ ń tiẹ̀. Ó yá dìde. Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi. Ọlọ́rọ̀.
Ah, ọlọ́mọ yọ o. Ọlọ́run ní kí mọ̀dámọ́ ní sásìkò. N bá fi ojú ẹ̀ràn àtàlátà bàbà làrúbà. N bá ná yí ẹ̀ bàjẹ́ lé nìyẹn. Àmọ́ bá ní kò bàjẹ́ tí bó ṣe mọ̀dọ̀ padà wá ta lọ jẹgun ẹja nulẹ̀, ó padà bọ̀ wá bá mi ta mi báyìí. Ìwọ wá sá lọ, èmi wá bẹ̀rẹ̀ sí sáré kiri. Ṣé èmi àtẹ́wà nù ẹgbẹ́ ni? Èmi ló mú sírí Àbù. Ó padà bọ̀ wá bá mi ta mi.
Mi á wọ̀ ẹ́. Ibo ló ti ń bọ̀? Àbúrò ẹ̀ burú ni ò fẹ́ sọ̀rọ̀. Àbólóyè burúkú làwọn ẹbí ẹ̀ yẹn. Àwọn ẹbí ẹ̀ ló wà lọ àbó wà bó lọ.
Àwọn ẹbí mi ni mo wá lọ o.
Ah! Fún tó ṣe yẹn kò tẹ̀ ní dà fún wọn. Ayé ẹ̀ máa ta ni. Ìwọ ọ̀dẹ burúkú yìí mo mú. Wọ́n gbọ́ sórí
Ẹ̀dá tó mọ̀ mí ló mọ̀ mí.
ọdún 2 ni mo fẹ́ kọ̀ ní tẹ́lẹ̀.
Ẹlẹ́dàá tó mọ̀ mí ló máa jẹ́
Fún tó ṣe yìí, ọdún 10 ni mo fi kún ìjìyà ẹ̀ṣẹ̀.
Ó dáa jọ̀ọ́, má bínú torí Ọlọ́run tí tú mi nílẹ̀,
Kẹlẹ́dàá sún mi bá rí ayé.
Ẹ kí ló wí? Kí tú ẹ lẹ̀?
Má máa jẹ́ ń bá wọn ṣe lásìkò wá.
Àmọ́ ti tú ẹ lẹ̀. Mo ti fi máa múnú bí mi ṣá.
Ìgbé ayé mi kó má ní mi lára. Káyé má ṣe mí bí ó ti wù mí.
Beatrice, mi ti ẹ̀ mọ ibi tí mo fẹ́ wá Kẹ́mi sí mọ́ báyìí.
Yàrá gbóhùn mi ẹlẹ́dùn àwọn.
Kò síbi tí mo ò tí ì wá Kẹ́mi sí.
Gbóhùn mi ẹlẹ́dùn.
Gbogbo police station tí mo lè mo ti wá dé. In fact, mo ti wá dé òṣèré ní mi rédíò. Gbogbo àràárọ̀ wọ́n fi ń sọ pé ẹni tó bá bá wa rí, tó bá bá wa rí. Yet àgbọ̀n kankan nípa ẹ̀ wò. Ó ti sú mi ò kọ́ ló ń bá wa wá síta nípa.
Àmì o, but ẹ Uncle Bọ́lájí, ẹ gbé gbogbo yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Ṣé ẹ̀ ń láìkẹ́ nǹkan tẹ̀ ń rí?
No, mi ò understand nǹkan tó ń sọ.
As in, ṣé ẹ ń láìkẹ́ bí mo ṣe rí? Because mo ti máa ń wò yín ti pẹ́. Mi ò kàn lè sọ fún yín nítorí ọkọ mi.
Kí ló ń try láti sọ?
Because I love you.
Káì, wọ́n máa jẹ́ kí àwọn èèyàn gbọ́ ọkọ̀ tó ń sọ káàkiri. Orí ọkọ ẹni mo jẹ́ náà.
Ṣé bó ti rìn mí? Ṣé ẹ̀yin kẹ́yìn rè ni?
Mi ò rí bọ̀ ọ̀rẹ́ ẹ̀ ṣì ní mí still.
Ṣé ẹ̀ láìpẹ́ nǹkan tẹ̀ ẹ̀? Of course. Yeah. You like it.
Káì.
Of course. You like it.
Ọ̀rẹ́ dàbí ìgbà tí ẹgbẹ́ gbé síbi kan, iṣu síbi kan.
Really?
Yeah. Ó ní pé wọ́n sórí olórí kúkú lọ̀rẹ́ mi. Wà láì kò lè dídé. Àlọ́ lábì lábì báyìí.
Ẹnì kò Kò ní dé.
Ẹnì kan ní rábọ̀ ẹ̀. Kí mi bó kàdé, kí mo bó kàdé. Kí kàkà mi máa bó kàdé ara wa.
Ẹ calm down, calm down. Ṣé pé ká wọlé? Ibi ìgbà yìí náà wà òkè ṣá lè ṣe.
Jẹ́ mo kí ọ̀rẹ́ mi ó lọ.
Oníkoro 10, àjàkoro 10, ifá fún Ọ̀rúnmìlà níjọ́ tí kú àrùn ọ̀fọ̀ ohun ibi tí ń lọlé Ọ̀rúnmìlà. Wọ́n ní kọ́ Ọ̀rúnmìlà kára ẹbọlẹ̀ ẹbọ ni kò ṣe. Ọ̀rúnmìlà rúbọ, ó ṣẹ́gun ikú, ó ṣẹ́gun àrùn, ó ṣẹ́gun òfò, ó ṣẹ́gun ohun ibi. Ẹ̀gbọ́n ẹni tẹ́ ẹ̀ ń wá lọ ìkókú bẹ́ẹ̀ ni kò rùn, àmọ́ inú gbèkùn ló wà.
Inú ìgbèkùn wà.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ́sẹ̀ wá bá wa túlẹ̀ inú ìgbèkùn wa?
Bí ìbátẹ̀ bá yín túlẹ̀ kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, bàbá, kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbà mí. Odidi ọmọ là ń sọ̀rọ̀ ọpẹ́ yìí. Odidi ọmọ aláìṣe abẹ́rẹ́ bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bàbá, mo bẹ̀ yín. Ibikíbi inú ìgbèkùn tó wà, ẹ jẹ́ ẹ lọ báyìí báyìí kẹ́ ẹ lọ bá mọ́mọ́ mi jáde kúrò nínú ìgbèkùn bàbá jọ.
Tó bá tásìkò àti ṣu. Rọ̀ọ́là ti yàrá.
Ṣé pé ẹ̀ nílé lọ́lé ni bàbá?
Bàbá, lóòótọ́ tó bá tásìkò àti sùn lóòótọ́ fún òun náà. Ṣé inú ìgbèkùn tó wà wọn, ṣé inú gádígádá ló wà ní àbí wọ́n fokùn so mọ́ ibì kan?
Inú gbèkùn gidi ló wà, àwọn àgbà ló sì dé.
Yéè!
Bẹ́ẹ̀ ni.
Àwọn àgbà! Bàbá, kí lọmọ mi ṣe fáwọn àgbà? Yéè! Ìgbèkùn ayé gidi. Ah, ah, Ọlọ́run gbà mí. Ah, màá yọ ọmọ mi jáde nínú ìgbèkùn tí wọ́n fi sí yìí. Ah, wọ́n lọ́yàn mi méjèèjì tó.
Mo fẹ́ sọ̀rọ̀ fún ẹ. Bọ̀ mẹ́rìnmẹ́tì ní yàrá yẹn lè jẹ́ kí n rántí.
Okay, so what is it?
Mo fẹ́ ta ilé.
Fẹ́ ta ni? But why?
Good question. Ṣọ́ra àwọn ẹbí ọkọ mi, ó ti ń gbọ́ fìrìfìrì wípé wọ́n fẹ́ ta ilé.
Are you serious? Ẹbí ọkọ yẹn fẹ́ ta ilé. Àwọn alẹ́ jáde kí ló fẹ́ kó wá kùnrin lọ?
Torí pé
Ìkànnì àwọn bíbí yìí o. Ìkànnì wọn.
Honestly.
Okay, so what is the next line of action?
Mo fẹ́ ta ni kí n travel out.
Mo fẹ́ travel out. Àbí a fẹ́ ta travel out. Àbí mo ló fẹ́ fèrè sí?
Yeah, a fẹ́ ta.
That is it. Now you are talking.
Kí ló ṣe mí? Ah, orí ẹ burú lé. Ọ̀yá bọ́tà! Bọ́tà! Bọ́tà wèrè! Bọ́tà!
Okay.
Dídá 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 dídá! Mo ní bọ́tà, àbúrò ẹ burú. Yàrá idiot! Àbúrò rí. Idiot ni na, mo fẹ́ bọ́tà.
Oh, wait, wait, wait. Kí ló dé tó fi máa ń kanra mọ́ ajá ìbá yẹn náà?
Idiot ni, ó máa sneak wọlé ni, tí ní kó má wọlé mọ́.
Because how do all inú living room kọ́ ló yẹ kí ajá máa gbé náà, inú cage nílé ajá.
Idiot ni.
Ó jọlá mi ìwà láti apá àbí tó ti ń jajá bẹ̀rẹ̀ ni. Àti jẹ wèrè tipẹ́tipẹ́ kí ló ń sọ yìí? Maybe I can ṣe ọmọ mi.
I
Máa ń kúrò sílẹ̀ ní ọ̀pẹ̀ ní stamp.
I love you, darling.
You know I love you. So, I'm mama.
Ó dà pé mo wà lọ.
I'm mama.
Ṣílẹ̀kùn náà.
Ẹkùn kò sí.
Jẹun fún mi. Inú jọ ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kí nǹkan tiẹ̀ lè ṣẹlẹ̀ lójijì kéèyàn fẹ́ gbẹnu ilẹ̀kùn ta lọ.
Hello. Torí ẹ̀ bá fẹ́ burú tó ẹ̀ torí ẹ̀ bá fẹ́ burú lọ sílẹ̀kùn yẹn fún mi o. Àbọ̀ ṣí èrè ni. Ọ̀gá sílẹ̀kùn yẹn. Ẹ̀ ok, ṣé wọ́n tí mo fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ 10 years lẹ́wọ̀n ẹ lábẹ́ sún sí 20 years. Àmọ́ tó bá ṣílẹ̀kùn, má bẹ́ẹ̀ dínkù sí bóyá 4 years àbí 3 years. Àwọn orí ó lè ṣí ọ̀dẹ̀. Ó jẹ́ wá ṣílẹ̀kùn ọ̀dẹ̀. Calm down, ọmọ ṣílẹ̀kùn. Ṣá calm down. Mo máa wọ́n tí ẹ. Ọmọ ẹ balẹ̀. Wọ́n ti ṣiṣẹ́. Calm down. Wọ́n ti ṣí náà. Ẹ wọ́n ti ṣí náà. Wọ́n ti ṣí. Bébí wọ́n ti ṣí jẹ́ kí n sìn ẹ́.
Mo lè sinra mi lọ́wọ́ wọ́n jókòó tiẹ̀ jẹ́ kí n máa lọ gbọ́.
Fọkàn balẹ̀. A ní ọkọ̀ kò sẹ́ni bọ́ọ̀dì kò. Kò máa kún mi pa.
Ẹ̀dá lọ́mọ mi lọ́mọ mi.
Ọdẹ òkúrú ìdá. Èmi ló máa fún máa ṣe ṣé kí ló máa fún ẹ.
Ẹlẹ́dàá mi máa jẹ́ ó.
Idiot.
Kẹlẹ́dàá sún mi bá rẹ̀ ò láyé. Má máa jẹ́ ń bá wọn ṣìyàn láyé tí mo wá. Kìgbé ayé mi kó má ní mi lára. Káyé má ṣe mí bí ọtí wù mí lọ. Jàre gbóhùn mi Ẹlẹ́dùwà o. Gbóhùn mi Ẹlẹ́dùwà.
Beatrice! Beatrice!
Yes, darling.
Kọlọ́run ṣíjú àánú
Good. Ọmọ òṣì ọmọ náà tó ní kó kẹrẹ̀ jáde nílé mi kan.
kó má má jẹ́ ń bá wọn rà rírà.
Pé kí ló ń kọ́ yẹn ṣì wà nílé mi. Why is she still in this house?
Ọlọ́run tó ń gbogbo ẹ̀mí
Why?
Mo rò pé mo ti gbé fún ọkọ mi lọ́wọ́.
aráyé lọ. Láyé mi kó ládùn lóyún lọ. Kí n má sí ikú ọmọ àmì o. Kí n má sí ikú ọkọ àmì o.
Ṣé o mọ̀ pé wọ́n ní obìnrin létí mo ti jáde? Ó yẹ kí n gbá etí ẹ̀ pa mọ́lẹ̀ ni.
Má sunkún mi àmì o.
Listen to me. Ọmọ yẹn gbọ́dọ̀ jáde nílé ilé àti tó kéré ètò fúyẹ́ tó tóbi nínú rẹ̀ gbogbo ọkùnrin akójáde nílé ilé.
Káyé mi kó ládùn lóyún lọ.
Ọkọ mi jọ torí Ọlọ́run.
Tó bá kúnlẹ̀ fún ayé máa bàjẹ́. Ọmọ yẹn gbọ́dọ̀ jáde nílé ilé. Kí ló dé? Ṣé mo bí ni? Èyí tí mo ṣe náà yọ ọmọ yẹn ó ti tó. Kó máa bá tẹ̀lé kó ló bá wà bẹ́ẹ̀ náà. Kí ló bẹ́ẹ̀ máa tọ́jú ẹ̀ náà? Kó sì wá ju ìjà rẹ̀. Kó sì lọ.
Ọkọ mi jọ jọ a ní gbogbo àpapọ̀ ẹ̀ gbọ́ tèmi.
Ṣíjú àánú rẹ̀ kó má má jẹ́ ń bá wọn rà mí. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ. Káyé mi kó ládùn lóyún lọ. Kí n má sì ikú ọmọ àmì o. Kí n má sì ikú ọkọ àmì o. Kó má sunkún mi àmì.
Mo pé next month ní birthday ẹ̀. And ó wù mí kí n ṣe in an elaborate way. Your daddy will be so happy to do it for you too.
But ẹ ṣé mummy mi, èmi náà in fact, mo máa ra mọ́tò fún yín, mo máa kọ́lé fún yín. In fact, máa ra mọ́tò fún daddy mi.
Thank you, darling. Ó ṣe ọkọ mi.
Èmi náà ẹ ṣé gan.
Torí àwọn ṣe jẹ́ káwọn ṣe kan náà ni. Wọ́n mi dáadáa. Mo ti ro ọ̀rọ̀ ẹ dáadáa. Mo ti rò pé ikú lè gbẹ̀ṣẹ̀. Torí pé o báyé mi jẹ́. Èmi náà dẹ̀ ṣe tán àti gbẹ̀mí ẹ̀. Ẹni tèmi jẹ́ ẹni àbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó yá bọ́ta.
Ẹ ta ló wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Kí n sílẹ̀kùn wá o. Ṣé mo mọ̀ yín rí ni ẹ̀dẹ̀ ní sílẹ̀kùn? Kí n sílẹ̀kùn kẹ́bi mọ́ lé mi wọnú ilé padà. Àbùdá wọn mọ̀ ti gba rìsáàsì orúkọ mi. Ta ló wà ńbẹ̀ náà?
Ókèlè, sílẹ̀kùn.
Ọ̀nà mo ti sí.
Òkèlè, níbo ni Bíntù àbí Beatrice ìyàwó ọ̀gá ń bọ̀ ló wà?
Má. Àwọn mọ̀dámù lẹ́bìrì ìgbà tẹ́ ní Beatrice torí ọ̀pọ̀ ló ń jẹ́ Beatrice.
Ìyàwó ọ̀gá ẹlòmí ń bẹ̀rẹ̀. Òkèlè, ta ni ẹ?
Àwọn mọ̀lẹ́bí ọ̀gá ni o.
Ah, ah, mọ́mì, ẹ káàbọ̀ mà. Bọ́ má kí mi o, má kí mi rárá rárá. Ibi tó o bá gbé ọmọ mi sí ni kò lọ gbé ọmọ mi jáde. Ní ọkọ mi, ẹ káàbọ̀. Arábìnrin, jọ̀wọ́ ní gbogbo ẹ̀. Etí mo bá ti wá káàkiri káàkiri ni. Ẹ wò mọ́mì, á ti wá káàkiri káàkiri, kódà kò síbi táwa ọkọ mi dé.
Ah, alórí rédíò, alórí TV, kò sí gbogbo orí social media láti pariwo. Kára ní nọ́mbà ọ̀hún ni a ti pọ̀rọ̀ pé bóyá wọ́n wà lọ́dọ̀ wọn. Nígbà tá a tún rìn títí títí, a tún lọ bá àwọn olórin kan bá wọ studio fún wọn. Tẹ bá gbọ́ tí olórin tó kọrin tó ní wọ́n ní wọ́n wá mi, wọ́n ní wọ́n wá mi, Peru para ọ̀gá ni wọ́n ṣe rẹ́kọ̀dù yẹn fún, àmọ́ ọ̀gá wọ́n padà para àárí wọn wò.
Ẹ jẹ́wọ́, jẹ́wọ́, èwo ni mẹ́mẹ́ sí òṣì, jẹ́wọ́. Orí bẹ́ẹ̀ yí ọkọ mi ṣe bẹ́ẹ̀ yìí náà mọ̀ pé mi ò àti wọn ti pẹ́, mo ti wá káàkiri, kódà àti dé police station, kò síbi tí mi ti rìpọ́ọ̀tì ẹ̀, àti wá káàkiri, kódà àti lọ kóòtù lórí ẹ̀ bẹ́ẹ̀ ni.
A ti gbìyànjú.
Kí ló dé tó ń ṣèké sí mi? Ní ìṣèkẹsẹ̀ mi mímọ̀, kódà mo ti lọ sí church, ṣe fún ìwòlíì wá gbàdúrà fún wa bíbá lọ́jọ́ wo.
Wọ́n gbàgbà tó lọ nígbà tó fẹ́ lajú afọ́jú ní àdúrà fẹ́ wọlé.
Mo ti gbàgbé nǹkan tí mo lọ nínú Kùránì 22:6. Ó ní ẹ má ṣe jẹ́ kájíkájí pé ẹ tó bá fẹ́ wọn kó ọ̀pọ̀ náà ká má bà.
Ah, ó ti yé mi, prank là jẹ. Èdè ni bẹ́ẹ̀ di àwọn màdàmú wa dàbí sí wọn lójú. Ẹ máa màdàmú ṣe bísàbísà. Happy birthday to you. Ah, èmi yóò ra àwọn màdàmú mi. Ah, màdàmú máa ń bísàbísà ni. Èèyàn kọ́ tí ó yẹ ẹsẹ̀ ó bísàbísà.
Ṣé kí ni lẹ sọ ni? Kẹ́rin ọmọ mi, ọmọ mi. Mi ò mọ̀. Let's go there. Iṣọ́ nílẹ̀. Go there. Let's go there. Ṣé kẹ́rin? Ẹ̀já lọ.
Ẹ mọ̀ gbàdúrà kẹ. Wọ́n mọ̀ tí fẹ́ sọ lè di skit mọ̀ mi lọ́wọ́ kẹ. Di ṣé jẹ́ pé bóyá àwọn pípọ̀ yìí wọ́n fẹ́ fi nǹkan ṣe ọ̀rẹ́ madam. Báwo ni ọ̀gá tá àríwá láti pẹ́ tó jẹ́ pé gbogbo àmọ̀ kan ti kú o, ẹ wá ní ṣé kẹrin náà béèrè. Ẹ ká lọ, wọ́n wá yán bí olóńgbò, àwọn ọmọ náà wá tún yán tẹ̀lé wọn bí olóńgbò. Irú náà ti ẹ wo sẹ́rí tẹ́bátà ti ṣe tán, ẹ wá mú kínní yẹrí ní etí tọ̀dọ̀ yín o, torí góòlù nísìnyí kàràtì ẹ̀ ó ti wọ́n o. Ó ní iye tó jẹ́ tẹ́mi bẹ́ẹ̀ ta. Òun náà ló wọ́n owó ni ó dàbí kíní así àwọn India yìí. Àmọ́ táwọn yàrá tó àti wá pẹ̀lú omi, àmọ́ irú omi táwọn tó ń dà sí.
Bẹ́ẹ̀ni, ṣé ò ṣí èrè? Ó dàbí pé mo kàn ń jẹun lórí ọmọbìnrin. Àbọ̀dọ̀ ẹ̀mọ̀ àgbà mi olórí burúkú mà lọ́mọbìnrin. Ṣé kẹ́rin ni ajá? Ọmọ tèmi ni ajá. Ẹ gbà mí, ẹ mà gbà mí, ọmọ tèmi ajá. Ìwọ ọmọbìnrin, ìwọ ọmọbìnrin, ọmọ tèmi ni wọ́n pè ní ajá. Kẹ́rin tèmi ni wọ́n pè lájá.
Ó ń díbọ́ ni, ó ń díbọ́ ni, ó ń díbọ́ ni, sọ̀rọ̀ sókè.
Ó díbọ́ kò díbọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé ohun ìran ìjìnlẹ̀ Ọlọ́run fún fáwọn tó lè wọ́n, ó mọ ohun tó ń ṣe.
Ọ̀rẹ́ àbọ̀ sábà gbàyé ohun gbogbo àdókù. Jésù pé ọ́ ọ̀rẹ́ máa bọ̀ àgbàlagbà ayé ohun gbogbo adókun. Jésù pé ọ́ ọ̀rẹ́ máa bọ̀ àgbàlagbà ayé ohun gbogbo adókun. Jésù pé ọ́ ọ̀rẹ́ máa bọ̀ àgbàlagbà ayé ohun gbogbo adókun. Jésù.
Ó yẹ já lọ.
Èyí ni ọjọ́ ìtúsílẹ̀.
Láyé ò lè tú sílẹ̀. Arábìnrin, má dán wò, tó bá dán wò, wàá dán tán.
Ta ni ẹ̀yin bo létí wá?
Bẹ́ẹ̀ ni, tó o bá dán wò, ó dán tán. Sápọ̀ aláwọ̀lú, arìnrìn oyè wọjà, ẹrú tọmọ nínú orí ìdí, tèwé tàgbà níyọ̀ mọ́yọ̀, lọ́jọ́ tí ikú bá wọ̀lú, jìnnìjìnnì rẹ̀ mọ́ múlẹ̀ ni, kí jìnnìjìnnì wa kọ́ máa mú wọn.
Àwọn ta ni ìwọ ti gbàgbé kan sí ìwé Isaiah 47 wípé sọ̀kalẹ̀ jókòó nínú èkó ọmọdé ọmọbìnrin jẹ́ Bábílónì, jókòó nílẹ̀ ìwọ ọmọbìnrin akéde àgbẹ̀ ọlọ́lọ́ yẹn fún káṣọ́ ẹsẹ̀ kátó lọ́dọ̀ owó nìkan já orí
Arábìnrin, ṣé wọ́n ti gbàgbé ni? Báwo ní gbá wọn nígbọ̀wọ́? Báwo bá gbá wọn nígbọ̀wọ́? Àwọ̀ atẹ́, àwọ̀ àsìfàyà. Sórí ẹrẹ lè àjẹmọ́nú àwọn àyà Èyí sì la máa pín ẹrẹ.
Kò sí nǹkan tó lè ṣe. Níbo?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Àwọn ti gbàgbé kan tí wọ́n Jeremáyà wí ni. Pé bí ẹyin àpá tí wọ́n sàbá sórí ẹyin tí ò lè sàbá lórí ẹni, ṣùgbọ́n lẹ́yìn máa gbà lọ́wọ́. A ti kọ́ nípa tí Ọlọ́run alààyè pé tí Ọlọ́run jẹ́ Jèhófà nílẹ̀ àti ẹkún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀lé sínú rẹ̀ torí ó fi ìdẹ̀sọ̀lẹ̀ sórí. Ẹni tó ní ẹni tó gbogbo ìsókè sọ ní ìdúgbò tó lọ́wọ́ ní ọkọ̀ ẹ̀yin dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe dúró. Ẹni nílò bá gbé yín mẹ́yìn àtàwọn ta ni ibo lẹ ti wá. Arábìnrin, kí ló dé tó fi sọ ọkọ ẹ̀ dáadáa ṣáàjẹ́ ni ẹ.
Ṣebí tó lè lọ ni mo ṣe ń sáré wọ̀ fún mi tí wọn. Wọ́n fún ẹ̀ fẹ́ gbé. Mo mọ̀ ó mọ̀ wípé mi ò kí ń kọ̀ rẹ̀. Àti bẹ́ẹ̀ kò sọ wípé èèyàn báyìí ọ̀rẹ́ mi, ó mọ̀ wípé mo rí ìlú. So I feel good to be your friend.
Sórí bí mo ṣe rí ẹ lánàá, mi ní tí wọ́n ní sínú ọ̀gbìn. Tó lè fi ṣe wọ́n pé this may be my friend.
Let me show you how much. Honestly, I love you so. Oh, that's another thing. Really? Yeah. Okay, come, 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 come. Ah, I like to meet darling. That's my friend. Jackie. Darling.
Nice meeting you. Hi. Good to see you. Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Kí lè tó wọ̀ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn ṣé mo mọ̀ orí mi kan?
Ó ti ọ̀tọ̀ tí mo ti ní ìfẹ́.
Actually, ọ̀rẹ́ mi, I don't know him. Èmi ò ní wọn ìgbà méjì méjì lọ́lọ́ máa ń dáhùn ní ilé ayé. So ká sọ pé bóyá ẹni tó gbọ́. But she's a sweet babe. I like her.
Ṣé mọ̀ ọkọ lọ sọ́jà?
Really?
Yeah.
Thank you.
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi. Wọ́n ti fi ọ̀rẹ́ mi sá. No tree is a come. I will have to go.
That's fine.
You don't pay your card. Yes, all right, darling. Bye.
All right, bye.
Bye.
Ẹ nǹkan tá a lọ ṣe yẹn lẹ́nu iṣẹ́.
Màámi, ó mà lọ́rọ̀ kan tó dùn mí lọ́kàn tí wọ́n á sọ fún yín. Ọ̀rọ̀ ọkọ mi ni o. Ọ̀rẹ́ mi tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé, aṣọ ń fọ́kọ mi, màámi.
Ọ̀rẹ́ ẹ̀ tó ṣe mọ̀, ó fẹ́ ọkọ ẹ̀ oṣù ọ̀.
Bẹ́ẹ̀ ni. Ah, màámi, mo rí wọn báyìí ni ní supermarket tí ojú ọkọ mi àtojú mi tó contact ara wọn báyìí ní supermarket.
Dúró náà. Ṣé ọ̀rẹ́ ẹ̀ kò mọ́kọ ẹ̀ ni?
Ah, màámi, ká má mọ́ o, kò mọ́ o.
Mo tọrọ lórí ẹ̀ ká ṣe sùn. Tó bá ti rí bẹ́ẹ̀, má bàa fa nǹkan kan, má sọ nǹkan kan. Ọmọbìnrin ò jẹ̀bi torí kò mọ́kọ ẹ̀. Kí ló dé tí wò kúkú wá sọ fọ́mọbìnrin yẹn?
Òun náà mo ṣe ní kọ́kọ́ wá sọ fún yín náà.
Ó dà bó ṣe wá sọ fún mi, ṣùgbọ́n má sọ. Má tiẹ̀ sọ nǹkan kan lé lórí. Torí ohun tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé wàhálà kan yìí wà ní lórí ọmọ ẹ̀ tó ní kó mú ọmọ ẹ̀ tó ti bí síbì kan kó mú jáde.
Bẹ́ẹ̀ni.
Tó bá tún wá lọ tún gbé wàhálà ilé, wàhálà di méjì. Ṣáà rọra fi ilẹ̀ ọgbọ́n ọgbọ́n àti òye òun náà máa fi bá wa yanjú. O ti gbọ́?
Màámi, sùúrù. Sùúrù lẹni tó ní.
Sùúrù ni. Sẹ́yìn ò mọ̀ wípé sùúrù máa ń ṣe nǹkan ni. Ó máa ń tún nǹkan ṣe gan. Sùúrù lérè. Èrè ibẹ̀ pọ̀. Ó lè pẹ́ ṣùgbọ́n èrè ibẹ̀ ó máa ta káàbọ̀.
Ẹ kúlẹ̀ mọ́mì. Yes, ma. Àti Beatrice, ẹ káàbọ̀.
Báwo ni ìjọ?
Ẹ ṣẹ̀ dé látàárọ̀ ni, àbẹ̀ ti dé tipẹ́.
Mo ti dé ti pẹ́.
Ojú yín rẹ̀ kújọ́ mẹ́ta. In fact, mo ti miss yín, mọ́mì, ẹ kú jókòó mà.
Ó jàre.
Ẹ kúlẹ̀.
Káàbọ̀.
Yes, ma. Gbogbo ọjà tí mo lọ bèrè, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ní. Wọ́n wá ní tí a bá sanwó, wọn ní kó ọjà fún wa.
A máa sanwó náà ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣé gbogbo tá a fẹ́ wà bẹ́ẹ̀ ṣá?
Gbogbo ẹ̀ pátápátá ló wà ńbẹ̀.
Tí gbogbo ẹ bá ti wà, kò sí wàhálà.
Pátápátá. Nǹkan tèmi kọ̀ wá rí ńbẹ̀ ni wípé ẹ jẹ́ ká ṣe transfer fún wọn ní èní. So kọ́ lè kọjá yẹn fún wa pápápá torí àwọn èèyàn pọ̀ gan.
Àwo, wọ́n bá mi ṣe transfer sí company kọ́lẹ́jì ti kọjá yẹn wá. O ti gbọ́? Máa ṣe transfer sí company torí ọjà yẹn.
It's okay, mami.
Ìmí wà tá à ní gan ṣọ́ọ̀bù. Torí ẹ̀ mo ṣe ní kóun lọ. Wọ́n bá mi ṣe.
Mo ti gbọ́, mami.
Ó yá, ó yá, ó yá. Ìwọ lọ wá nǹkan tó máa jẹ tó máa tó jẹ.
Kékeré mi. Mami, ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ̀. Wo ìwọ má wọrí tí màá rí ẹ létà.
Ṣé ṣáà wà ókè ṣá?
Ọ̀ kì í ṣe.
Ìfẹ́ mi, oúnjẹ yìí ti ready.
Oúnjẹ. Watching my weight for the first time. Mo kàn fẹ́ jẹun pé mo ti fẹ́ máa ní fat. I'm really hungry.
Ish.
Ti gbọ́ ọkọ̀ sí. Àti ó ti ṣé kí jẹ́ pé máa kó tiẹ̀ bá mi létí pé yàgbẹ́ lọ́sọ̀ wà lójú tí gbogbo sọ jẹ́ pé jẹ́ sí.
Kí ṣé mo wí pé reaction tí ìwà àtọ̀rẹ́ mi ṣe jọ ń fúnra yín, ó bother mi o, torí pé mo trust ẹ ni o. Mo rò pé kí ló lè tó yẹn? I mean, she's my friend. Kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn?
Jẹ́ ìpè. Ṣorí gbà tí mo rí ọ̀rẹ́ ẹ̀,
Àmì ara babe.
I'm serious. I'm just serious here.
Okay.
Mo kàn ní wípé there's something about her too, right? I think she's possessed. Probably like a witch or someone with very bad aura. And what I'm seeing is bad omen. So jọ torí Ọlọ́run, kò ní ìyí kò bá ní anything papọ̀.
Darling, darling, although we just met, kò ṣe pé bí a mo ti mọ tipẹ́tipẹ́, but with the little time tí mi àti ẹ ti fi sọ̀rọ̀, tí a ti fi relate, I think I like her.
But you can't like such a person. Ìgbà tí mo kéré, tí mo tún bá ń lọ sọ́jà, tó bá ti wo reaction mi, tí mo bá rẹ́rìn, inú wọn máa dùn. Tí wọ́n bá rí pé mo fúnjú pọ̀, wọ́n á kàn wo ni pé ah, ọjà yẹn ò lè bọ́ sílé mi, wọn ò ní lọ.
Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Ó máa rí bẹ́ẹ̀. Tó bá fagídí lọ, ọjà yẹn máa bí kọ́ máa tà rárá.
Ah!
So if that same feeling ni mo nígbà tí mo rí ìwà àti bébì yẹn papọ̀. It's not a good one. Àbúfẹ́ kí ọ̀kan gbé àfẹ́fẹ́ lọ́wọ́.
No, no.
So you need to avoid that place. And I love you so much. Má pẹ́ lọ́dọ̀ fún tọ́tún wa. But you don't have people.
Six.
Six. So,
Okay. Mi ní bá ṣọ̀rẹ́.
Má bá ṣọ̀rẹ́.
Honestly.
Thank you.
I love you. See you soon.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Ìwọ ló sọ pé mo máa ń lálàá. Alágbẹ̀dẹ mo máa ń ṣe. Mo kàn sùn ní ojú mi ní pé mo rí vision àbí mo lálàá ní àbí ìran ṣàjábọ̀ ṣá. Wà ló àti Susan.
Kí ló ṣọ̀rẹ́ mi?
Ẹni tí mo rí lójú omi ẹ̀ ló sọ̀rọ̀ mi. Ẹ̀yin méjèèjì. Ẹ wá ń jà, ẹ ń du nǹkan, ẹ ń du nǹkan. Àdéhùn dé, ó pa ẹ̀yin méjì lára, pé ìwọ ló pa lára jù. Wọ́n á bẹ̀rẹ̀ sí í gbàdúrà nú ẹ̀mí. Olúwa fi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó fi èmi ní wípé wọ́n ní kò yẹra fún Susan. Kò kúrò lórí ọ̀rọ̀.
Joseph, Alala, ọkọ mi, ọkọ mi, Susan ò dá wọ́n báyìí àbí? Torí pé ẹ ti mọ̀ pé ọ̀rẹ́ lèmi àti ẹ̀. Ẹ wá fẹ́ fọmọ gbọ́ yára, òun lẹ̀ ń lálàá tẹ́ ẹ̀ rí tó ń bàjẹ́. Ẹ kò burú.
Ẹ wá mọ̀ pé ẹ̀ láìpẹ́. Èmi lè bá yín ṣètò àwọn ọ̀rẹ́ mi kan tó wà òkè, tó máa tọ́jú, tó máa take care wọn.
Kékeré ni kò sọ lórí sọ pé èmi tí rí ni pé tó sọ àwọn láti sọ pé torí pé Sarah ó ṣe kò fún àwọn ọ̀la sọ̀rọ̀ Sarah ló wà ní ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tó bá lọ́wọ́ ṣe nǹkan tí èèyàn lè ṣe.
Káṣà ti pínyà iná ni. Kẹ́rì kẹ́rì, my only sweetheart, ìfẹ́ mi. Báwo ẹ? Ẹ ṣàfẹ́ pín wa, kò sí wàhálà. Bàbá yín wẹ́ lómi.
Tí ìwà kalẹ̀ ńkọ́. Ẹ ṣé ẹ mọ̀ pé ẹ pẹ́ ni? Kí ló dé tẹ́ ń dá mi dúró látàárọ̀?
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ kó tó rí lè ṣẹlẹ̀ ní pé yẹn wọ́n emergency. That's why ìtàgé sáré bọ̀ pé kalẹ̀. Náà ni a ṣe tètè ní ká máa ń lọ.
Adé ní ká máa tètè ọrí ọ̀dọ̀ ọ̀sà. Ẹ lùkìá, ọ̀rẹ́ tẹ̀ ń bọ́ ọmọ mi ṣe. Ṣé rárá dẹ̀ kì í ṣíra yín létí tàbí tẹ̀ ń bára yín sọ̀rọ̀? Lẹ́yìn ò kì í bára yín sọ̀rọ̀, ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀.
A máa ń bára wa sọ̀rọ̀.
Ẹ máa ń bára yín sọ̀rọ̀. Ẹ bí ṣe ń wọ̀ yín méjèèjì, ẹ náà fi sọ̀rọ̀. Ọtí ní boyfriend. Bẹ́ẹ̀ ni sà. Kí ló wá dé tóun ò ní? Ṣé bó ṣe dàgbà tó yẹn kò tí yẹ kó lọ́kùnrin àbí kò tí yẹ kọ́kùnrin mọ̀?
Sà, ó ní èèyàn kan tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de sí. Then adẹ̀ ń bá sọ̀rọ̀ pé ó yẹ kí àwọn daddy ti ó ní very soon pé òun máa.
Àwa ní very soon lèmi máa mọ̀. Ẹ́ sójú ìgbà tó bá pé 50. Yọmi ò mọ very soon tó ń sọ fún yín tẹ́yìn náà lè tẹ́yìn lè bá sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ bá sọ fún un. Mélòó ni wọ́n ní?
Ẹyọ kan ni o, ẹyọ kan.
Ẹyọ kan ló ní.
Bẹ́ẹ̀.
Sísí mi wọ́n kọ́.
Ẹyọ kan ni.
Ẹyọ kan náà lẹ máa ń ní. Ẹ ṣáà sọ fóun náà kó ní ẹyọ kan. Ẹyọ kan is okay by me. Ṣé ti gbọ́? Tẹ́yìn méjèèjì bá mọ̀ pé ẹ sì fẹ́ máa wá sílé ọ̀dọ̀ mi. Á better kẹ́ sọ fẹ́rẹ̀ yín kó mú ọkọ àfẹ́sọ́nà ẹ̀ wá bá mi nílé. Àìjẹ́ bẹ́ẹ̀ mi ò fẹ́ rí yín lé mi o. Òun gan-an tó bá yá very soon máa lé jáde. À ń gbọ́dọ̀ ń gbọ́dọ̀ ti rí yẹn.
Ẹ má bínú.
Mo fẹ́ ìyá ẹ̀ ni mo ṣe bí òun náà. Àti kékeré dẹ̀ ni mo ti wọ́n yẹ. Ẹ sọ fún kó mú ọkọ wa o. Ó ti yé yín, ẹ bá mi sọ fún.
Ẹ má bínú sà.
Sit down.
Yeah. Bẹ́ẹ̀ látara òbí kọ́ rẹ̀.
Hey, don't go to the phone then.
Ó lè ṣe ẹ́.
Okay. I know you miss me. I miss you too. That's I'm not happy.
Kí ló ṣe?
Àwọn inú mi ò dùn, inú mi ò dùn at all.
What could be the problem?
It's you.
How?
Yes. Ó mọ̀, mo máa ń sọ fún un náà parents mi. Wọ́n fi pé nǹkan tí mò ń ṣe, wọ́n fi pé wrong. Yeah, pé báwo ni adúrú mi máa ṣe máa sọ wípé mò ń tẹ̀lé ọkùnrin kan kò ní lè bold enough láti wá ṣe the normal thing lórí mi. Kó propose, kó let's take it to the next level. Wọ́n kàn fún pé mo kàn sọ́ra mi nù, mo kàn fún ẹ lára mi cheaply, kò máa ṣe nǹkan tó wù ẹ́. Ṣùgbọ́n because ó ti ń dàbí ẹni wípé ó ti pẹ́ jù, wọ́n jẹ́ kí n máa rí bẹ́ẹ̀ pé mo wà stupid láti máa tẹ̀lé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn o ò ní take me serious. Ó dẹ̀ ń dàbí ẹnu because ó ti ń pẹ́ already. And mo dẹ̀ feel pé wọ́n right.
You know what? You're not stupid. In fact, you're intelligent.
Really?
You're wise. You're full of understanding. And above all, you are ravishingly beautiful.
Oh my God.
You know what? You want to deliver.
Hmm?
Because I've always wanted this. But mo fẹ́ kọ́ dẹ̀ pé mo wà too forward. I want this to come from you. Wọ́n ló sọ anything pa ẹ̀. Ah, tó bá ti yá èkó tí ó ti yọ ọ̀rẹ́ tèmi.
Oh, Kẹ́rìnọlá.
That's my name.
Love you.
I love you too.
I can't wait to be your wife.
And I can't wait to be your man, the real man in your life.
Oh my God. Thank you, my baby.
Sure, don't let me wọlé lásán mi enter.
Let's go here.
Fún mi, kí ló dé tó fún mi látitude látàárọ̀? Èyí mo ti ń béèrè lọ́wọ́ ẹ látàárọ̀ pé kí ló ṣẹlẹ̀? Ó lè dẹ̀ fún mi lésì, kí ni mo ṣe? Why you giving me attitude?
Ó mọ nǹkan tó ṣe. Okay, I'm gonna ask you this question. Mo lè fẹ́ kó gbọ́ mi yé. Tí ọkùnrin tó bá fẹ́ obìnrin, tó dẹ̀ ti ń gbé bí lọ́kọ láya for years, kí ni wọ́n lérò pé yẹ kó jẹ́ ìgbéyàwó?
Ọmọ ni.
Ó mọ̀ ọmọ ni. Good. So what is my gain or what is our gain in this marriage? À ń sùn, à jí. Everything is always intact in this house. Tá bá fi anything sílẹ̀, kò sọ́mọ kan tó bá wá dá anything rú. Tá bá fi lé ilẹ̀ for 10 years, tá bá dé bá ṣe fi lé wálé la ṣe máa bá. I didn't bargain for this. Ṣé wàá tún yẹ kí o máa lé o máa gbé ilé tí wọ́n ti rí ìgbéyàwó?
Mo rò pé orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé ni. Mo dẹ̀ ti ṣàlàyé bọ́rọ̀ ọmọ yẹn ṣe jẹ́ several times.
Orí ọmọ tó kọ mọ́ ẹ̀yìn, orí ọmọ yẹn máa dà. Ọmọ wo ló kọ mọ́ wáyé? Ṣé mo sẹ́ẹ̀lì fún yẹn ni? Kí ló kọ́ pẹ̀lú pé ọmọ kan kọ mọ́ wáyé? And let me tell you this. Mo fẹ́ lọ sókè sí i. Mo fẹ́ jáde. I don't know when or how you're going to take her out of this place. But mi ò gbọ́dọ̀ padà wá lórí kíkọ́. Tí wọ́n wọ̀ pé tí wọ́n bá ọmọ yẹn nílé, ìyá kẹta méjì.
Sweetheart, má bínú. Tó pọ̀ báyìí. Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Báwo ni ó ṣe máa ní ọkọ tó máa ní pé ọmọ téèyàn ti bí síta òun ò fẹ́ rí?
Sórí ẹni tó bá gbọ́ ọmọ ọlọ́mọ náà tó tó kákíká ni ó máa ní sùúrù ni, because ọ̀rọ̀ àwọn ọkùnrin yìí, kí ló fẹ́ ṣe? But come to think of it, ẹni tó bá ń tọ́ ọmọ ọlọ́mọ tí ò jọ ọmọ tiẹ̀, ah, ó ń gbìyànjú, ó ń try o, káàkiri káyìn, because it's not easy. But tó bá dẹ̀ feel pé bóyá it's too much for him to do, maybe you should just leave him. Be patient with him. O ní láti fight it because nǹkan ló bí àbí ojú ló bí fún.
Rárá.
Kí n so máa ní sùúrù pẹ̀lú ẹ̀. My advice, take it easy. And tó bá dẹ̀ fi wò pé bóyá wàhálà tí kò ní fẹ́ yé lórí, come to this place. Ilé mi ní wá unwind bí gbogbo depression and everything fẹ́ set in.
Ọ̀rẹ́ mi, kò fọ́ ni ilé ilé mi. Ṣọ́kọ ilé ẹ̀kọ́ ni mo rí ní tree lọ́jọ́ yẹn.
Ṣé kẹrin? Well, ọkọ mi náà làwọn àpè o, because he's the love of my life and he's the one I'm getting married to very soon. But for now, a ṣe fẹ́ ra ọdún náà. Láìpẹ́ láì jìnnà, ẹ wá bá wa gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ọjọ́ àgọ́ ọ̀rẹ́ mi. Ayọ̀ àtàláfíà làbá fi ṣe é gbọ́rọ̀ náà.
Àmín, àmín, thank you.
Ìyàwó ọ̀sìngín.
Èmi nìyẹn. Kí mi náà tiẹ̀ join gang yìí ẹ́, kí mi náà wá ṣe ìyàwó lé o, àwa nìyẹn o.
It's not easy.
Àbí it's not easy o. I know it's good to be a married woman. You must become one.
Ó ní ọ̀rọ̀ kan tó ń gbé mi lọ́kàn. Mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n yẹn obìnrin ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Sure.
Pé kí n sọ̀rọ̀ sí table kí wọ́n lè fi ọkùnrin gbé.
Sure.
Ẹ sọ etí náà fi ń gbọ́rọ̀ káwọn obìnrin dẹ̀ lè bá yín dá sí i.
Now, ó lọ̀rẹ́ mi kan, wọn àti ìyàwó ẹ̀, they been married for years.
Wọ́n gbọ́ pa, wọ́n gbọ́ pọ̀. Now, wọ́n wá jáde sọ̀rọ̀ ara wọn. Ìgbà tí wọ́n jáde, wọ́n fi yé wọn wípé ó ní ọmọ kan tó wà ní àkàtà wọn. Pé ọmọ yẹn dẹ̀ rí, òun ni ò jẹ́ kán rí ọmọ bí. Àwọn kan náà bí ọmọ yẹn. But now, the wife, ìyàwó ọ̀rẹ́ mi, ó ti ní sentimental or let me say emotional attachment sọmọ tá à ń sọ yìí. Now, irú ọmọ yẹn ṣó ṣe lé?
Ah, bó ṣe lé correct correct. Báwo ló ṣe ń sọ̀rọ̀ wá? Báwo ni couple ṣe máa wà tí wọ́n ní ní ọmọ torí one girl tó ń bá wọn gbé? I mean, future wọn wá important now. Okay, tí wọ́n bá waste time ẹ̀ títí títí, ṣé nígbà tí wọ́n bá ní ọmọ bímọ, wọ́n á máa wá wòran. Ah, wá, babe. Mo lájẹ́ kó yí ọ̀rẹ́ ẹ̀ yẹn wípé ó ti fẹ́ máa pẹ́lẹ́pẹ́ o. Tó bá pẹ́lẹ́pẹ́, ó máa dẹja o. Kò sígbà tí èèyàn fi ń dẹja, ó máa transform sí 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 sí. Ah, so bó ṣe máa wò nìyẹn, kò ní wá nǹkan tó máa ṣe sí kọ́ lé ọmọ ẹ tó àṣẹ pé mi ni obìnrin mi nígbà o láàyè.
Kó lé ọmọ yẹn.
Ọjọ́ tí mo bá gbọ́, ọjọ́ ìdí máa lé ọmọ yẹn kúrò nílé wa.
Ẹ Susan ti sọ́tọ̀. Nǹkan tó yóò bá fẹ́, èèyàn máa ń mú kúrò ní. Àbí ṣáwọn náà bí ni, kò ṣáà ṣáwọn náà bí. Kó lè dànù.
Pé ọ̀rẹ́ ẹ̀ yẹn jẹ́ kó yé pé ó ti sit on it. Bó dẹ̀ ṣe wà yẹn, ó máa pẹ́lẹ́pẹ́, ó máa dẹja ní straight.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe kọ́ ọmọ yẹn máa lọ. Ọmọ yẹn náà ní tóbi. Kọ́ ọmọ ọmọ lọ́wọ́ bàbá ẹ̀ náà. Ah ah.
Ẹ wo Uncle Kẹ́rin, ẹ tètè sọ fún ọ̀rẹ́ yín kó tètè act fast.
Sórí ọ̀rẹ́ ẹ̀, jẹ́ kí mi bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ṣé pé yín ọkùnrin ẹ máa ń slack, ẹ máa ń ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ kan tó yẹ kẹ́ act fast lé lórí, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé bóyá pé kínní. Àwọn obìnrin, you need action, call a woman. But tó bá fẹ́ tí ẹ káwọn adẹ́lẹ́sì kan máa ṣe báyìí yẹn, ọkùnrin ní ẹ̀ ráyè. Let me talk to him because ó máa remember me in the future wípé ẹni tó já òun rèé, ẹni tó fún òun ní brain rèé. No, ẹ kán lé ọmọ yẹn kúrò lé o, kán lé o.
Lọ́rọ̀ kan sọ, kán lé ọmọ yẹn.
Let me talk to him.
No, kò ní kò ṣe ọ̀rọ̀ orí fún. Jẹ́ kí n tètè máa lọ bọ́ọ̀rẹ́ mi yẹn sìn kó lè gbé gbèsè lórí ẹ̀.
Bọ̀ oúnjẹ tí wọ́n bẹ̀ ṣe kọ́.
Máa padà wá, jẹ́ kí sáré lọ bá ó gbé gbèsè lórí ẹ̀ now now now.
Uncle Kẹ́rin, ọ̀rẹ́ yín yẹn gbọ́dọ̀ act fast.
But come back, ṣo ti gbọ́? I'll be expecting you.
Yẹn lágbára o.
He's like that, ó love rẹ̀. I understand that, it's okay.
Beatrice! Beatrice!
Yes, darling. Kí ló dé?
Good. Ọmọ òṣì ọmọ náà tó ní kó kẹrẹ̀ jáde nílé mi kọ́. Pé tí kí ọmọ yẹn ṣe wà nílé. Why is she still in this house? Why?
Mo rò pé mo ti bẹ́ẹ̀ sọ ọkọ mi lọ́nà.
Tí o bá pé wà lórí ilé tí mo ti jáde, pé kí n gbá etí àwọn amọ̀lẹ́ mi. Listen to me, ọmọ yẹn gbọ́dọ̀ jáde nílé ilé. Àti tó kéré, ètò fúyẹ́ tó tóbi rẹ̀ gbọ́dọ̀ máa kó jáde nílé ilé.
Ọkọ mi jọ torí Ọlọ́run.
Tó bá kúnlẹ̀ fún ayé máa bàjẹ́. Ọmọ yẹn gbọ́dọ̀ jáde nílé ilé. Kí ló dé? Ṣé mo bí ni? Èyí tí mo ṣe náà yọ ọmọ yẹn, ó ti tó. Kó máa bá tẹ̀lé, kó máa bá ẹ̀ náà. Kí ló bá ẹ̀ máa tọ́jú ẹ̀ náà? Kó sì wá bí ìjà rẹ̀. Kó sì lọ.
Ọkọ mi jọ, jọ, a ní gbogbo àpapọ̀ ẹ̀ gbọ́ tèmi torí Ọlọ́run.
Don't tell me that. Don't má sọ rubbish fún mi jọ.
Daddy, ẹni sùúrù náà.
Don't tell me that.
Ẹni sùúrù daddy, ẹni sùúrù.
Ah, irú nonsense wo ni ẹ kí ló?
Ẹ jọ̀ọ́, wọ́n ṣe máa bẹ̀yìn náà ní kí lánàá ṣe ẹjọ́ ẹjọ́ náà.
Wo jẹ́ kí n sọ kankan fún ẹ. Tí yín lẹ̀ sọ yẹn. Tí Susan àtọmọ ẹbí ọkọ ẹ̀ tó bá fi pé àwọn lè máa fún mi.
Rárá o.
Irọ́ ọlọ́pàá o, I'm too big for that. Kéèyàn kan wá máa fún mi. Wọ́n sọ pé ká dúró sílé nǹkan bọ̀ àmú date tó máa ṣe ìyàwó. Up till now, àárí wọn.
Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ sísè.
Wọ́n ń bọ̀. Nígbà wo ló ń bọ̀?
Wọ́n máa wá, wọ́n máa.
Ó jẹ́ sọ kankan fún ẹ. Sórí yàrá tí Susan wà yẹn, sọ fún mo fún ní 3 days. Táwọn ẹbí ọkọ ò bá wá sínú ilé láti wá mú date, máa lock yàrá yẹn pa o. Máa lock ẹ̀ pa tó bá dé kó bá mi sọ fún. Máa ti bẹ̀rẹ̀ pa, máa lock ẹ̀.
Daddy, daddy.
Ẹ tó dájú mi.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọlọ́run, kí ni mo Suzanne fẹ́ kó mi sí báyìí láyé mi? Mo lè sọ fún mi tí sẹ́ni tó bá yẹ ti bínú tó báyìí àbí délẹ̀ ni. Fún mi ìdá kí n sáré pẹ́ wọn wá kí n lè yá pé torí tó bá ti bínú báyìí tó bá ti sọ náà fún mi ìdá báyìí. Kí ló ń fún mi gbà wọ Ọlọ́run kí lọ́mọ ẹ̀kọ́ mi sí báyìí?
No, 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 please, Kẹ́mi, don't tell me that. Don't just tell me that. No, I won't take that from you.
Why you doing this? Ṣó lè tó yẹ ní
Oh, ó le jù bẹ́ẹ̀ lọ. Ó fẹ́ gbọ́, ó le jù bẹ́ẹ̀ lọ. You're hurting me so badly. Now, o ti jẹ́ kí ọ̀rọ̀ àwọn parents mi ò sí ẹ kó ṣe mọ́ mi lára báyìí sí. Of course, I was told.
Wọ́n sọ fún mi, èmi ni mi ò gbọ́, èmi lórí mi ò pè mí, lórí mi ti dàrú. Tí mo lọ ń fall in love, wọ́n ti sọ, wọ́n sọ wípé kò yẹ kí ọmọ gbẹ̀fẹ̀ sórí, kí ọmọ gbẹ̀fẹ̀ sí ibà yìí ni, kí ọmọ tì í báyìí, kí ọmọ tì í báyìí, kí wọ́n fẹ́ ṣe wèrè. Wọ́n sọ fún mi, wọ́n ní pé ọkọ̀ wá mú èmi sí àtẹ̀mí àtàwọn parents mi, wọ́n gbogbo wa, wọ́n fún wa. That's just too much for you to do. No problem. Thank you. Thank you for everything you have done. Why are you getting emotional?
I love you. I love you. Tí mo fẹ́ létí mọ́ nífẹ̀ẹ́ tó ó máa jẹ́ kí gbogbo ọmọ mi. Everything I've ever done, mo ṣe fún ẹ ní just to make you happy. Mi ò lè ṣe kó máa bá yé ẹ jẹ́ náà.
But why kí ló wá ṣẹlẹ̀ tó promise kó máa wá pẹ̀lú àwọn parents ẹ̀ tó títí mo ní. It's okay. Mo kúrò mọ̀ pé mo fi future èmi àti ẹ̀ ni. No, listen. It's okay. I was just trying to make you understand that I lose a lot. Tá a bá tètè ṣe nǹkan tó yẹ ká ṣe. Like the huge contract. I told you about the billion naira contract tí mo ṣe máa fún ẹ after our wedding. Yeah.
Ọlọ́run ṣíjú àánú kó má má jẹ́ ń bá wọn rà níyà. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ. Káyé mi kó ládùn lóyún lọ. Kí n má sì ikú ọmọ àmì o. Kí n má sì ikú ọkọ àmì o. Kó má sunkún mi àmì o. Káyé mi kó ládùn lóyún lọ.
Ewo lẹ́kùn ìgbére tó kàn sún látijọ́. I've been trying to, mo ti bá ẹ sọ̀rọ̀ pé kò má ké mọ́, kò má ṣe ẹni tí mo lè fẹ́ ń para ẹni. Ṣáwà la pọ̀ mọ́ ni. Ọmọ àti ọmọ tó ní wọ́n lè ti bá tiẹ̀ lọ nìyẹn náà.
Kẹ́rin, mo bá ayé mi jẹ́.
Báwo ṣe bá yẹ ẹ jẹ́?
Èmi ń gbìyànjú àti múnú ẹ̀dùn, ìwọ ń bà mí nínú jẹ́.
Kí ló fi múnú mi dùn? Ṣó bímọ fún mi ni? Ìwà kan lásánlàsẹ̀.
Òkúta kan ṣoṣo mo lè fi tóbi.
Lọ́nà wo?
Gbàgbọ́ ṣùgbọ́n ìbọn tó ṣẹlẹ̀ láàrin wa àti ìlú gbogbo ẹni mo mọ̀ sí o. Torí kíkọ́ ẹni ètò bí mo ṣe kí pé ìwọ wá ń ba èmi nínú jẹ́.
Gbogbo ẹni ẹ̀ sọ, mi ò bá ẹni jẹ́. Kí ló mí ìgbà yẹn tó wà láyé àti Susan? I've left her there. Mo ti pàtì náà. Ní ogun náà sẹ̀sẹ̀ tó sọ lẹ̀. Susan, ọ̀rọ̀ Susan sọ ọmọdé gbọ́, ọmọ olóhùn yẹn, wọ́n tí ó fà mo fẹ́ fi ṣe. Gbẹ̀mí gbogbo ìgbà tí mo kàn wọ́n ní gbogbo yóò máa bímọ fún mi. Ìgbà tó lè mo ti pa ẹ̀yà láyé ẹ̀ mo ti pàtì.
Tó sì ẹ̀ Suzanne aṣẹ́wó aṣẹ́wó.
Nọ́ọ̀sì ló sọ lẹ́nu yẹn pé nǹkan wà láyé àti Susan. Wo tó bá wù ẹ̀kú tẹ̀lé ọmọ ẹ̀kú dànù pẹ̀lú ọmọ ẹ̀.
No, kò sí kankan. Ẹ ti ní late wedding. Oh, on the 15th of next month, ẹ fẹ́ ṣe wedding. Okay, ìwà tí kẹrin àbí? Ojú àpò láyọ̀. Ẹbí ọkùnrin àbúrò, ẹbí obìnrin àbúrò.
Tọ́mọ mi lọ́mọ mi.
Ah, sure. Àjọ máa péjú sí ẹgbẹ́ Ọlọ́run.
Ẹlẹ́dàá tọ́mọ mi máa jẹ́ o.
Ẹ̀ṣọ́ mi tó tètè ìyàwó sì
Kẹlẹ́dàá sún mi bá rẹ̀ ò láyé. Má máa jẹ́ ń bá wọn ṣìyàn láyé tí mo wá.
Màámi, màámi, ẹ̀dẹ̀ lajú yín lẹ̀ báyìí, tàlùbọ́ dẹ̀ fẹ́ kó wọ̀.
Kìgbẹ́ ayé mi kó má ní mí lára.
Kí ló ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀ ní kò jẹ́ kí n mọ̀.
Ee, màámi, ẹni mo ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé rí ọkọ mi àti girlfriend ẹ̀? Ẹ mọ̀ pé ó ti wọ́n jọ wedding.
Next month yìí náà fẹ́ ṣèyàwó.
Wọ́n fẹ́ ṣe wedding.
Bẹ́ẹ̀ ni.
O ti fojú ẹ̀ ní invitation báyìí.
Ọkọ mi ò mọ̀, kò mọ̀ pé mo mọ̀. Ṣebí ọ̀rẹ́ mi ló wá ń gist mi ní gbogbo bó ṣe lọ, bó ṣe fẹ́ ṣe wedding. Mi bẹ́ẹ̀ mọ̀ pé kò mọ̀ pé ọkọ mi lòún fẹ́. Èdè ní sùúrù, ní sùúrù. Ẹ̀ ń wòran.
Wò ó, sùúrù lọ́ọ́ ló máa ṣe. Ayè nídìí ọ̀pọ̀lọpọ̀ sùúrù láti ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mami, sùúrù.
Sùúrù náà la máa ṣe. Kò sí ohun tí sùúrù ò kì í ṣe. Sùúrù tó wò yẹn, á ṣe òkúta báyìí, téèyàn bá lè ṣe sùúrù, á jiná.
Mami, ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ fẹ́ ní sùúrù títí tí táyé mi máa bàjẹ́.
Ayé ẹ̀ ò lè bàjẹ́, ayé ẹ̀ wo ló ń bàjẹ́? Kò sí ohun tó fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Wedding wo náà fẹ́ ṣe? Ṣé wọ́n ti rí tán ti ṣe wedding náà ni? O ti rí tán pàtẹ wedding kalẹ̀ ni? Ṣọ́n ti ṣe é ṣe ni?
Mami, ẹ mọ̀ tẹ́ máa ṣe sí.
Kí ni mi kò sí ohun tí fẹ́ ṣe sí o. Ọlọ́run ni mo máa fi gbogbo ọ̀rọ̀ wọn lé lọ́wọ́. Àdàbí tó bá jẹ́ wípé aṣàbùrú pẹ̀lú ẹ̀ lókù. Tí ò bá ti sí yẹn, kò lè ṣeé ṣe.
Títí tó máa fi ṣe wedding.
Àní wọn ò lè ṣe nǹkan kan, lọ jókòó ẹ̀.
Wọn ò lè ṣe.
Wọn ò lè ṣe nǹkan kan.
Ó dà, mo ti gbọ́ ń gbà yẹn, ọkàn mi ti balẹ̀ ń sìn.
Wọ́n fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ lọ́hùn.
Kí n filẹ̀.
A ní kó fi díje sùúrù.
Torí mi rò pé kí lọ tàgbẹ̀kú ni o, kí kúkú fọ́ lójú, kí á gbàgbé pátápátá, kí gbogbo ẹ̀ bàjẹ́.
Ẹ ṣé wedding tí wọ́n fẹ́ ṣe ló fẹ́ dàrú? Ṣé bí èyí tó bá ṣe é ṣe ni? Èyí tí ò bá ṣe é ṣe, ó kàn fẹ́ rìn lásán kó lọ́bẹ̀ kó tó máa padà bọ̀ ní.
Tọ́mọ mi mo máa jẹ́ o. Kẹlẹ́ ẹ̀dá sún mi bá rẹ̀ ò láyé.
Mo ń gbọ́ ẹ̀jẹ̀ àwọn ń gbọ́.
Báwo ni everything ṣe wà pa?
Yeah, I'm fine. And you?
I'm also fine, I'm good.
Okay, that's good.
Ṣé o rí owó tí mo send yẹ nítorí pé màálù mẹ́ta ni mo fẹ́ kalẹ̀ fún preparation wedding?
Of course, yes. Mori, Mori, thank you so much. Ah, ọkọ mi, olówó orí mi, kùnà owó, ó ti ẹ̀ try. Odidi màlúù mẹ́ta. Oh my God, you're really impressing me. Ó ṣe gan ni. Olúwa tó kọ́ jẹ́ kọ́wọ́ ẹ̀ máa gòkè. Lágbára náà. Thank you so much, my baby. I really appreciate it. I love you so much. See you soon. Kẹ́rin ọlá.
Ọlọ́run ṣíjú àánú rẹ̀ wò mí. Kó má má jẹ́ ń bá wọn ràrìn rà. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí aráyé lọ́wọ́. Káyé mi kó ládùn lóyin lọ. Kí n má sì ikú ọmọ àmì o. Kí n má sì ikú ọkọ àmì o. Kó má sunkún mi àmì o. Káyé mi kó ládùn lóyin lọ. Ẹ̀dá tó mọ̀ mí ló mọ̀ mí. Ẹlẹ́dàá tó mọ̀ mí ló máa jẹ́ o. Kẹlẹ́dàá sún mi bá rẹ̀ ò láyé. Má máa jẹ́ ń bá wọn ṣìyàn láyé tí mo wá. Kìgbé ayé mi kó má ní mi lára. Káyé má ṣe mí bí ó ti wù mí o. Jàre gbóhùn mi Ẹlẹ́dùwà o. Gbóhùn mi Ẹlẹ́dùwà.
Jésù bọ̀, Jésù bọ̀ wá, Jésù bọ̀ òkìkí ọ̀sán. Olúwa ayé náà, kò ní Ẹ̀yin ènìyàn, ẹ yí padà, ó ti tán ọ̀nà iye ńlá. Alákòó yí padà, Jésù ní ọ̀nà ìyè ni ó tó lọ sí. Ah! Oh! Ah! Ìránṣẹ́bìnrin, kí ló ṣẹlẹ̀ tí ọkàn rẹ gbọgbẹ́ tó wá sunkún bí ọmọ òkòkò? Kí ló dé? Ah! Ah!
Ayé mi ti bàjẹ́.
Ní orúkọ Jésù, ayé òkú ayé ọmọ Ọlọ́run kì í bàjẹ́. Máa wí torí ọ̀ṣẹ́ rẹ̀ ń gbọ́, kí ló dé gangan?
Ọkọ mi ló pa mí lọ́mọ. Wọ́n tún wá fìtínà mi nínú ilé.
Arábìnrin, má sọ̀rọ̀ jù. Arábìnrin kan wà nínú ayé ọkọ ẹ tó ń da ọkọ ẹ láàmú. Ẹ̀mí òkùnkùn tó wà nínú obìnrin yẹn ló fi ń da ọkọ ẹ láàmú, òun ló fi kọjú ìjà sí o. Ṣùgbọ́n o, tó o bá dé ilé ìjọsìn mi, gbogbo ogun tó wà tó dàbí òkè ìṣòro iwájú ẹ á ti pẹ̀tẹ́lẹ̀. Ọmọ mi máa rí. Tí o bá dé ilé ìjọsìn, gbogbo rẹ ti di ṣíṣe, òkè ìṣòro ẹ máa di pẹ̀tẹ́lẹ̀. Máa fún ẹ ní ìwọ̀n. Pè mí o. Bó sì máa dé ọ̀dọ̀ mi ní ìjọsìn, máa sọ fún ẹ lórí àwọn tí wọ́n dé. Ẹ kú pàdé òní o. Wòlíì ẹ̀yẹ gbẹ̀mí. Wòlíì ẹ̀yẹ pàdé. Wòlíì ẹ̀yẹ sí o sí o.
Ó yèyé.
Ẹ má bínú kó ṣe pàjáwìrì. A wà nípàdé torí arábìnrin kan ni. A máa kọ ìyà yìí fún ni o. Àbí kò lè ṣeé ṣe?
A ti ṣe é ṣe. Àwọn yèyé, irú ìyàwó gan-an lẹ fẹ́ fi jẹ́ gan. Ìyá keje ni a sọdọ̀ ajá ni.
Èyí náà dáa. Èyí náà dáa.
Wọ́n wá jẹ́ bẹ́ẹ̀ kò wá jẹ́ bẹ́ẹ̀. Èmi nìwọ ọmọkùnrin máa gbà tú sílẹ̀. Ọlọ́wọ́ ayérayé, mo gbé ọ̀gá, mo dúpẹ́ pé o máa ń gbọ́ tèmi, mo tún dúpẹ́ pé òun máa gbọ́ tèmi lẹ́ẹ̀kan sí i. Òjì kan wò kan, ọ̀là kan wò kan yìí, ọba alábẹ́ náà sá fún ẹ. Lórúkọ tí bàbá ní gbogbo ohun tí mo fọwọ́ mi lé lójú yóò gbà ìtúsílẹ̀. Lórúkọ tí bàbá gbà ìtúsílẹ̀. Mo dúpẹ́ wọ́n ní ọlọ́wọ́ ṣé o.
Mo gbé yín ga mímọ́ gbẹ́.
Ó tún bẹ̀rù ayé o. Ee, àṣé òótọ́ ni orin tó lórí kọrin tó ní ipe tẹ̀tẹ̀ mọ̀ títí pé inú ẹ̀ dájú ojú ọ̀run inú èèyàn jí o. Mo gbé obìnrin sígbà wà tọ̀gá la jọ gbélé láti jọ dọ́ọ̀gì. Tèmi tí èmi tí ẹni tèmi ti bá mi. Torí pé kálí mímọ kọ̀gà ní síbóyá káwọn náà sọ̀rọ̀ ǹjọ́ kankan tiẹ̀ fi bí gbogbo. Kan gbogbo gbogbo má ti mọ̀ pé àwọn ni wọ́n fi bí gbogbo gbogbo oúnjẹ wọn ni mo ti jẹ tán. Àìmọ̀ ìgbà tí wọ́n sanwó ládì àsọ̀gà ni. Ọ̀gá làjọ gbélé bí ajá. Mo dára. Madam burú o, wọ́n burú gan ni o. Abájọ mo sáà máa rí wọn pé wọ́n máa jọ ń jáde lọ́gbà mi. Àti ẹ̀mọ̀ pé wọ́n máa sọ wọn dèèyàn gbà mí lóru pé wọ́n máa jọ lọ club mi mọ̀. Ìtọ́ka sí náà dá o. Èmi mọ̀ pé dájú pa ni wọ́n wá àwọn gan ẹ̀jẹ̀ lójú bíi tàbásà ni wọ́n. Wọ́n dájú pa. Wọ́n dájú pa. Àwọn méjèèjì jọ dájú ara wọn ni. Kò sí wàhálà, wọ́n jọ wọ ẹ̀ka náà ni. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe wá jọ ara wọn lé mọ̀ yìí. Sọ ẹ̀kan tó wá ní ọ́gìn. Irúfẹ́ olórí burúkú wọn, ìfẹ́ Titanic tíyẹn ti bómi lọ tipẹ́tipẹ́. Ta ni ìfẹ́ Valentine? Ìfẹ́ Valentine wèrè wo? Kéèkì ni ẹ tiẹ̀ jẹ́ yẹn. Àwọn bíbù yìí burú o. Gbígbẹ́rù eré ìrí láyé mi. Ọlọ́run ó yẹ kí nǹkan bẹ́ẹ̀ gbé. Ajá, baálé ilé, àjọgbé àṣẹ dọ́ọ̀gì. Irú èsì wo ni mo mọ̀ tọ́gà máa wá fún mi nígbà tí wọ́n bá máa padà wá jáde síta o? Tí mo dẹ̀ ti kọ́ ara bíi fún wọn rí. Èmi dẹ̀ tún máa bá wọn sọ́mọ tó máa gbá wọn lẹ́nu, máa wọ́ wọn lọ́rùn, àsọ̀gá ni mo wọ́ wọ́ kú wọ̀.